Mi sì tí mo ní ẹjọ́ mú.
Ó dàbí pé yẹn ni. Anyways, jẹ́ kí n share lórí. Hi, everybody. Hello. Hello, my people. Help us to share. Ẹ káalẹ́ o, everybody. Good evening, good morning, good afternoon, wherever you're watching us from. Yes, you're welcome to Prevailing Nations with Ajoke. Please help us to share. Oh. Jẹ́jẹ́ lọmọ Èkó Àjọkẹ́ ń lọ lálẹ́ yìí o. The Lord will continue to be with us. Yes, amen. Happy weekend. Báwo ni? Are we ready for Monday? Oh God. Another day, another week starts on Monday. Oh my God. How do you feel? Are you like me that on Sunday night you are like, "Oh, we're starting another week"? Are you like me? Yes. Help me to share, Joe. Ẹ káalẹ́ o, everybody. Ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ káàárọ̀ gbogbo tí wọ́n ti ń wò wá. Yeah. Your host is Ajoke here, and you know why we are here tonight. Yes, I've got a gist for us about Iyabo Ojo. Iyabo Ojo and our bestie at it again. Wow. What is it all about? And then second one, like we know what is trending is still trending. Mohbad's case is still trending. It's just that I don't want us to just spend all our lives on it. You know, it's a case that might not end in the next few months. Maybe a máa fà á títí di January next year ni. Happy New Year, Happy New Year to Mohbad case láti máa gbọ́, because it seems it's not going to end. It's not going to end so soon. So please help us to call every one of us together and we'll share. You share it with others so that we watch together. Yes, come and have a cup of tea. Go get yourself a cup of tea while we are waiting. Thank you so much to CQ Beauty Haven. I got my package. Are you one of us? Are you a CQ queen? Are you one of us? I got my package. CQ Beauty Haven is doing the 50% sales, like you know. So I got my own package today. No, since Friday. But because I couldn't, I've been very, very busy. And so I said, okay, let us all open it together and see what they've got. CQ Beauty is doing bebe. If I can get this, let me see your comments. I can see everybody watching, but I can't see any comments. If you are part of us, if you want to listen to our gist, please comment. Let me know you're watching me. Let me know it's not just robots, the robots that are here. Let me know that there are people watching and enjoying the gist, that are going to enjoy the gist that we are going to be talking about. Ah, mi ò mú blade ọ̀bọ̀bẹ̀ wá. Oh God. I want us to open the package together. Again, that's me. Let's open the package together and watch it together. Iyabo Ojo and our friend, Omo Breed. Omo Breed. Hey, thank you, Jare Beauty Empire. I can see you are watching me. You are a very good girl of mine. You're a good child of God like me. It's only good child of God that will say, "Hello, Ajoke. Hi, Ajoke. Hi, Ajoke." Just say, let me see you watching and be saying, "Hi, Ajoke." You know, we are going to do Christmas. I'm going to do Christmas gift to my fans. If you are one of those fans that I see that you share my show very well, honestly, I've got Christmas present for you. If you're one of those that share my show, I've got Christmas presents. At least I should be able to do about how many presents? I don't know. But definitely, we are going to, I will check all our walls. If you are not sharing my shows, Dr. Odutayo, you're welcome, ma. You're welcome, ma. If you are not sharing my shows, or if you are not commenting on my shows, if you are just like a passerby that is just like, "What are they doing there now? What are they?" I won't give you gifts. So if you are part of us, please share the show. Hi, Joke, come and give me your AG now. Olanike Venice, ma. You can have my AG. Do you like my glasses? Call, well, I've got lovely frames, oh. Beautiful frames that you can buy.
This one is Celine. It's so beautiful. Look at my Celine. It's actually beautiful. Call me for all your frames. Sunshades, glasses. For prescription glasses, you can use all these ones. And lovely sunshades. Àwọn sunshades tó baddest. Àbí lovely human hair. Ṣé ti rí? Ẹ gbàjọkẹ́ fine. Ah, mo máa fine gan. Mo fine bàjẹ́, mo fine dákú. Ẹ pè mí o for all your glasses. Now, CQ Beauty Haven. While we are waiting for others, and I want you to comment. You are not commenting. You want to come and do amebo, you are not commenting. Why would you just sit down and not comment? Temiloluwa, yes, you are welcome, jàre. If you are not commenting, you will not get gift from Ajoke for Christmas. You will not get hello from me. You will not get kisses from me. If you are not a star buyer, you will not be my friend. You have to buy me stars. You have to love me. You have to show me love. Because me, I'm showing you love by doing amebo. Ah, ah, ah. Alanike Benny Sanusi, tell them, ṣé mi ni kí n má stingy about? Okay, I should not be stingy with my Eji rice. I'm not giving you, jàre. If you want to be black and beautiful like Ajoke, ọmọ dúdú rẹpẹtẹ. Ah, okay, ẹ wò, look at CQ Haven, CQ Beauty Haven. Ah, ah, wọ́n ṣe bẹ̀bẹ̀. This is CQ Beauty Haven. This is my own package, my Christmas card from them, complimentary card from them, a lovely, lovely things. Wow! Guess what? This is Ebony Lush for my own color. If you're brown skin girl, if you're brown skin girl, use this Ebony Lush for ebony skin. It's very, very good. This Ebony Lush is their moisturizer for body radiance and all that. It's beautiful. Wow, 24 karat gold is there. That's my scrub. Honestly, if you are yellow, you are purple, you are green, you are blue, anything. These are all 100% organic. Like I told you, they are based in the UK. So, and you know, we are well regulated when it comes to body care here. So please don't forget to see them. Packaging gan pa wọ́n kú. Kí ló dé? Packaging yìí bad. Coconut shower gel, this one. Tí bá ń wẹ̀ báyìí, tí bá ń wẹ̀, daddy máa sáré wá síbẹ̀ pé, "Ah ah, ọmọ, you smell, you smell take away, you smell gbayì, ọmọ odùn," ọmọ á sáré wọlé ni for this one, coconut kìíní wọ̀nyí, ó nice gan. Tèmilolúwa. And this is their Lush face cream. I use that in the morning and the evenings. Please. Ọlánìkẹ́ Bennis, I'm the only reasonable amebo. Wọ́n tún fún mi chocolate, ẹ ṣé o. Wọ́n tún fún mi chocolate. Kí ló tún fún mi? Oh, glow oil. Do you see that I'm glowing? Ẹ rọwọ́ mi ṣó jóná bí bọ̀lì. No, Àjọkẹ́ fine dákú. Secret to my beauty ni mò ń fún yín yẹn. I'm sharing look. Packaging wọn gan pọ̀. Ah, ó ṣàkọkú. Please contact them on www.cqbeautyhaven.com. www.cqbeautyhaven.com. Please, for your 50% discount for this Christmas, you can get all this at reasonable prices, because this is time for them when they are doing their sales. That's the time for you to take that opportunity and buy from them. www.cqbeautyhaven.com, www.cqbeautyhaven.com. Please be part of that family and you will not regret ever being part. Yeah, I'm going with my cup of tea. Felicia Kinyabode. Now let's go straight to the point. Èké o, èké, èké o, èké. Ẹ bá mi pé gbogbo àwọn èèyàn wa. Ó tún ti ṣẹlẹ̀ o. Ọmọ British àti Ìyábọ̀ Òjó tún ti bẹ̀rẹ̀ wàhálà o. You remember ọmọ British? Àbẹ́ ẹ̀ rántí ọmọ British? Ṣe rántí ọmọ British? Ẹ jẹ́ kí n fọ ọmọ British wọ̀nyí tẹ́ ẹ bá rántí. Ah, ah, ẹ máa lẹ́ẹ̀mọ ọmọ British. Ẹ ṣe ní mọ ọmọ British. Ọmọ British. Ah, ọmọ British máa fine dákú. Òun àti Ìyábọ̀. They used to be best of friends. But let me show you who Omo British is, so that by the time we are doing our amebo, it will make sense to you. Why as Omo British? Ayọ̀rìndé Williams. Ẹ mọ̀ pé mo ti di good girl. I don't want to be doing èké again. Ọmọ British. Ah, ọmọ yẹn fine. Ah, ah, tíjà bá wà bẹ́ẹ̀ kà parí ẹ̀. Ah, ọmọ British fine. Ṣe fẹ́ rí?
Ẹ fẹ́ ẹ má gbé fún bọ́dà yín o, torí aṣẹ́wó ni gbogbo ẹ̀yin tẹ́ máa ń wá, ẹ máa wá lọ sọ́dọ̀ Àjọkẹ́ yìí. Àgàgà Ọlárìndé Williams àbí kí ló ń jẹ́ yìí, aṣẹ́wó ni wọ́n. Ọmọ Bridge, ah, ó fine, ó fine, no. Ó tún wá nídìí, ó tún wá lọ jẹ́ social worker bí èmi. Nǹkan tí mo tiẹ̀ fi like ẹ̀ nìyẹn. She's a social worker here in the UK. This is Ọmọ Bridge. Ẹ wò, ah, ó fine. Ẹ wo Ọmọ Bridge náà, tíjà bá wà ń bẹ́ ká parí ẹ. Ọmọ Bridge fine. Ẹ wò náà, ìfẹ́ kẹ ẹ wò Ọmọ Bridge ó yá, tún kẹyìn sí wa, kẹyìn sí wa, Ọmọ Bridge, kẹyìn sí wa. Ó yá, okay now, ó tún fakọ sí. Okay now, ó tún ṣakọ. Ó yá, ó yá, ó yá, ṣakọ fún wọn jọ. Ọmọ Bridge, ṣakọ fún wọn jọ. Ìwọ gẹ̀, ó ti dùn jù. Yes, that's Omo Bridge. I don't know if you can see her face very well. Have you seen her? Do you know her very well? Do you know who Omo Bridge is? This is Omo Bridge. That's Omo Bridge, Shetiri. Yes, Omo Bridge happens to be, she used to be an actress in Nigeria. Like I told you, I'm a failed actress. I still maintain it. I will gladly take it the way it is because I went in there, but I wasn't successful, so I left there. Kò ń ṣe gbogbo alẹ́ lọ́run ti kọ́ bẹ̀ mọ́. So, but Omo Bridge was a successful one because she became a household name as at that time she was acting. So òun àti Ìyábọ̀, I think they met in the industry, or I think they've known each other for long. I don't know. But wọ́n jà ní bóyá 3 years ago. Ṣé rántí story Dino Melaye àti Ìyábọ̀ Òjó? Ọmọ Bridge òun ló ṣèké pẹ̀lú another friend, your friend gets boo. Omo Bridge and Iyabo Ojo used to be very, very close. In fact, they were best of friends. Madikeze Collection, you're welcome, sis. Vivian Dosu, you're welcome. They used to be best of friends. Help us to share so that you can get gift. You don't know the gift I'm going to give you. It might be something nice, oh. It might be one of those our lovely glasses, oh. Because I'm going to do kí lẹ máa ń pè, dip your hand, àbí kí lẹ máa ń pè, mo ṣe ti gbàgbé. But I'm going to give you something nice for Christmas. If you share my show tonight, it's tonight's show that will determine your present for Christmas. Now, they used to be very good friends. In fact, very, very good friends. Bestie. Àwọn bestie ọ̀ràn ni mo pè wọ́n nígbà tá a ṣe ké wọn yẹn. Àwọn bestie ọ̀ràn. So, what happened then about 3 years ago was that we just saw a video that went viral. Yeah, they were best of friends that went viral. And we heard this Omo Bridge doing aproko with another friend. Olamide Ikuola, just share. How many share only? First time that I'm seeing you here. You think it's just be sharing, share. Yinka Oyala, I can see you're watching. Yes. So let's go straight to the point. Kí má pa ẹ wò èké ní ìgbà ó serious. Ah! Tẹ́ bá mọ ohun tó ṣẹlẹ̀ èké yìí. Ẹ̀yin èèyàn mi. Bí Ọmọ Bridge bó ṣe pé ọ̀rẹ́ ẹ̀ kan nìyẹn. Ọ̀rẹ́ yẹn ń jẹ́, mo ti bá wọn náà polówó ọjà rí. Kí ló ń jẹ́ náà o? Àwọn náà máa ń ta cream. Àwọn náà máa ń ta cream. That ọ̀rẹ́ ẹ̀ yẹn. Wọ́n wá jọ ń ṣèké. You know when you have a friend that you confide so much in, do you understand? You confide so much in that friend and everything about you, especially when it comes to Ibidapo Obe, just passing by, oh, Ibidapo Obe. No, Abdullahi, Nigeria, you Ibuda, I don't know what you mean by that. You know, when you have a friend, like we all do have somebody you confide so much in. So Iyabo Ojo àti this particular person used to be that kind of friends that they knew each other inside out. In fact, when it comes to pé wọ́n bá àyàn sùn lẹ́gbẹ̀ẹ́ ara wọn gan, kò wá impossible pé wọ́n máa bá Ìyábọ̀ sùn lẹ́gbẹ̀ẹ́, kí Ìyábọ̀ máa ṣe ah ooh, àbí kó máa bá òun náà sùn lẹ́gbẹ̀ẹ́ Ìyábọ̀, kí òun náà ṣe ooh ah oh. That was the kind of friendship they had. Even they knew every, the kind of secrets, inner secrets that you keep with your bestie. That was the kind of friendship they had. We just heard. We didn't even know they were fighting. Me, I didn't even know they were fighting at all. I just heard this girl's voice with another friend of this one. She was saying, ah, Yetunde Onifade, that's my name. Ah, I just heard this one saying, ah, Wo, ṣó mọ̀ pé Dino ń fẹ́ Ìyábọ̀ Òjó? Do you know that Dino ó ti dà Ìyábọ̀ nù? Ṣó mọ̀ pé Ìyábọ̀, ah, ìyẹn bá ní ìyẹn náà èké bíi tèmi nìyẹn o, àǹtí kejì yẹn tó ń ta cream yẹn, èké nìyẹn náà. Ìyẹn náà ṣe ẹ̀ẹ́ ṣé kó lè tó yìí ẹ̀ ó ní, ah, do you know that Dino has dumped her? Let me play voice note for you. You listen o. She was now playing voice notes to that friend, and in that voice note we heard Iyabo saying, ah. So what happened was that that voice note, Iyabo sent it to Dino. Iyabo sent that voice note to Dino. So that particular voice note, she now shared it with Omo Bish as a friend. Ṣé o mọ̀ pé kí n send nǹkan sí Ayọ̀ Williams yìí tó jẹ́ alábòsí yìí? Kí Ayọ̀ Williams now had that video, I mean that voice note, and kept it and was waiting for me jẹ́jẹ́jẹ́ níjọ́ tí bá máa ṣẹ̀hún kó n wá play voice note yẹn. Exactly what Omo Bish did for Iyabo that time. So she now kept that voice note for a long time. Iyabo did not know. Iyabo was still calling my bestie, oh, my bestie, oh. So when they fell apart, tí wọn wá ṣọ̀rẹ́ mọ́, bọ́mọ Bish ṣe gbé voice notes, kò wá send ẹ̀ sí àǹtí èké kẹta yẹn o, friend kẹta yẹn. She now took it and was like, listen o, and we just heard Dino, Dino, you know Iyabo is pẹlẹbẹ and she can do. I didn't see her, but I know how she was doing that time when she was sending message to Dino. Dino, máa fi yí ẹ wípé obìnrin ni mí, máa fi yí ẹ wípé obìnrin ni mí. I will tell you that I'm a woman. That is how you have been doing. That is how you have been doing. You think you are doing come and marry for girls. Do you know since that time? Don't tell anybody. Do you know since that time, Dino has not had a stable relationship? Ah, in fact, wọ́n tún gbé gbá ìbò, wọ́n tún ṣubú. Ah, Dino Dino, since that time, Uncle Dino has not had a good relationship. Could it be the curses from Iyabo ni? Èmi ò mọ̀, torí Iyabo kíní yẹn dùn ún. He said, you went about telling everybody, Esther Doc, you're welcome, ma. Telling everybody that I'm not this, I am not that. You went telling everybody. You even told that one that is selling Kayamata that I am not your girlfriend. You told Omoboti that because Dino was toasting Omoboti as at that time. I don't know if they did though. But what we heard was that they dated, but me, I don't know. Alleged ni o. That they dated. So me, I don't know if it is true. But ah, that thing pain Iyabo. Ó dùn Iyabo gidi. Iyabo was like, ah, tẹ́ bá gbọ́ voice note yẹn, ó bad. Ó ti pẹ́, mbà tún play ẹ̀. Voice note yẹn bóyá ọ̀la bá play ẹ̀. Ah! Ló ní, you this person, you are a bad person, you are this. Do you know I'm telling you, máa fi obìnrin hàn ẹ́, máa ṣídìí fún ẹ, gbogbo àwọn obìnrin máa ṣídìí fún ẹ. Ìgbà tí mo gbọ́ yẹn lẹ̀rù bà mí pé ẹ máa ṣídìí fún Dino, tó bá ṣídìí tó fi ìdí ṣépè fóbìnrin. Ah, I don't know if she did it though, because in that time, ah, in fact, ó dùn mí. Ah, brother Dino, Dino. In fact, Dino tún release orin fún wọn jọ yẹn. You know the way Baba Mohbad used to ju orin. Dino ju orin gbà yẹn. Dino said, eh, you will be surprised by the time you see me with, I will use it to eat amala. I will use Bá ṣe wá ń sọ̀rọ̀ lọ. That time, it was a tough one. But, you know, that thing pained Iyabo. That Dino dumped her and was telling everyone that, you know, Iyabo was not a girlfriend, that she was just bóyá àwọn tóun kàn ń bá sùn kiri. But then, Iyabo confided in a friend. Aproko. Iyabo confided in a friend and sent that voice note. You know that this useless Dino, do you know I've sent a message to him? Just listen to the message. Now, Omoboti kept that voice note for a day of ìjà. That thing taught us so well. In fact, it taught me a lesson that time that you don't trust anybody. There is no best friend anywhere. Your boo gets a boo. By the time you are saying, ah, Funke is my best friend, I go and give my secret to Funke. And Funke now go and share the secret with another friend. Ah, go and share with your Desmond. Me, I don't want trouble. So, I don't have secrets. My secret is on the internet. It's here. You want to hear it? It's okay. Now, That time was tough. Now this happened. What really caused their problem as at that time was that this Omo Brish, Iyabo, do you remember that time? You remember my auntie, Auntie mi Kemi, Kem Kem. N tó gbé àǹtí mi Kem Kem dé ẹ̀wọ̀n. Ẹ máa gbọ́ lálẹ́ yìí. Àǹtí mi Kem Kem tó fi lọ wọ green uniform ní ẹ̀wọ̀n tó ṣọwọ́ báyìí. N tó gbé wọn dẹ́wọ̀n that time was because of Iyabo. Iyabo had a personal assistant, a PA, that messed Iyabo's business up, and Iyabo sent her away, sacked her. And after sacking her, Eniola Monsirat, you're welcome. Share the show so that I can get a gift. Yeah, Iyabo now sacked that girl, that best friend, because that best friend, that PA, bad PA, very bad PA. She was selling Iyabo's ẹja tútù, and we put bad one inside the freezer, and she kept it inside. Ọmọ burúkú lọmọ yẹn, ó dàbí pé ọmọ burúkú lọmọ yẹn, ẹ má bínú, àlẹ́jì ni o. So Iyabo now sacked that girl. When Iyabo sacked that girl, she was still friend with Omo Brish, according to what we heard. They might have been having issues. You know, naturally, friends do have issues. Like I do have friends that we have issues with. But that issue is just like normal one. Tí ò ní mean anything sínú. So they've been having issues, I guess. But as at that time, they were still friends. Omo Brish lives here in the UK. She goes home. I remember when she bought her house, it was Iyabo that brought it into the internet to congratulate her friends, and she was happy for her friend and all that. So that is the kind of friendship they had. So when this bad Gbeminiya àbí kíní kan lórí pọ̀ ẹni yẹn wọ́n ti kọ síta. When that PA, when Iyabo sacked that PA, this Omo Brish that calls herself bestie now was now accommodating that very girl, not in accommodation of house, but Princess Kudirat, I've always been online, but now I'll be on this page. This page, God has blessed us. Just help me to be thanking God on this page so that they don't bad mouth it again. It's becoming a good page for me. Now, Omo British now was closer to that friend. Hey, do you know what took my auntie me to prison? It was that girl, that bad PA. Tó gbàbọ̀dè fún Ìyábọ̀. She was the one that sent a message, a text message to Auntie mi Kem Kem Ajimot that Ìyábọ̀ was dating Pastor kan. So she mixed the pastor with Pastor Suleiman. You know, the gist is that Ìyábọ̀ dated Pastor Suleiman, Apostle Suleiman. So ó wá lọ mix ẹ̀ mọ́ Ibiyomi of Port Harcourt or something. So Auntie mi Kem Kem tó jẹ́ ti rí story, investigative journalist. Náà bá ní àwọn lọ investigate ni. N tó gbá àǹtí mi dé Kirikiri nìyẹn o, àǹtí mi Kemkem. So it was this very PA that did that thing, that sent the message. She wanted to finish Iyabo Ojo. What kind of a staff do you have? Now, for somebody that has done that kind of a thing to your friend, no, me and you, between you and I, will you now make that kind of a PA that your friend has sacked? Will you now put that one to ara ẹ? Ìyẹn ò dáa. Ọmọ British ṣe nǹkan tí ò dáa in that sense, but I don't know why she did it o. But allege ni wípé ó wá mú ọ̀tá Ìyábọ̀, ó wá mú mọ́ra. Ìyábọ̀ felt bad about it. This is a girl that almost ruined my business, took me out of business, and now did a thing like that by portraying me as a prostitute that I was sleeping with Pastor Ibiyomi. Eh, man of God. Eh, wá lọ. N tó gbà àǹtí tèmi dẹ́wọ̀n ni. Ah, àǹtí mi ṣe, ah, àǹtí Kẹ́mkẹ́m ṣẹ̀wọ̀n lálágbọ̀n. Ah, àǹtí Kẹ́mkẹ́m ṣẹ̀wọ̀n lálágbọ̀n. N tójú àǹtí Kẹ́mi rí, ẹnu wọn ò máa lè ròyìn o. Àǹtí Kẹ́mkẹ́m ṣẹ̀wọ̀n lálágbọ̀n. Ah, ó dùn mí. Yọlá Abíọ́dún, you are welcome. Share the show. N tó gbé àǹtí mi Kẹ́mkẹ́m dé ẹ̀wọ̀n nìyẹn. It was when àǹtí Kẹ́mkẹ́m came out of ẹ̀wọ̀n that she now said it was Iyabo's PA that sent that message to Auntie Kemkem. Now, that very good, like that very friend, you now took her as ọmọ àdúgbò. Ọpẹ́yẹmí.
Adunni is a lie. You said Opeyemi Adunni said, Naija said, do you believe Auntie Kem Kem went on Twitter and apologized to Wunmi? It's a lie. Please, can you share it with me? Ah, ja, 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 ja. Ó ti lọ apologize Auntie Kem Kem. Wọ́n ti mọ̀ pé wọ́n pọ̀ ni. Ọmọ ẹ̀ wọ́n ti mọ̀ pé wọ́n máa tún ṣẹ̀wọ̀n lálágbọ́n. Àǹtí Kẹ́mi tún fẹ́ lọ ṣẹ̀wọ̀n lálágbọ́n. Tó ti bẹ wọ́n ti bẹ Wùnmí orí ọmọ yẹn kò ń jà ní ó máa ṣe o. Àǹtí Kẹ́mi ti bẹ Wùnmí after tó ti bà ayé ọmọ ọlọ́mọ jẹ́, after tó ti fẹnu bà á jẹ́. Mo sọ this life, be careful of who you listen to. Àǹtí Kẹ́mi ó ti lọ bẹ Wùnmí. Ah, àǹtí Kẹ́mi ẹ̀ mà ní nísinmi o. Tẹ́ ẹ̀ fọmọ yẹn nísinmi. Gbogbo attack tọmọ yẹn ń rí lẹ́nìí, àǹtí Kẹ́mi àti Very Dark Man ló kọ̀sẹ̀. Ah, àǹtí Kẹ́mi, wàláì ẹ ní bọ́nú ẹ̀. Kí n check his KK page. I will do that when we go to the second one. I will do that. Let me now continue with this one. Àǹtí mi ò ní lẹ́ẹ̀kan ní nísinmi. Àǹtí Kẹ́mi Kẹ́mi ẹ ní nísinmi. Nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Ìyábọ̀ nìyẹn, pẹ̀lú ẹni tá à ń sọ yìí. Ìyábọ̀ now felt betrayed and called her friend pé, how can you be doing that? How can you accommodate a person that I sent away that almost ruined my business? Ìyábọ̀ ò ṣe ń bẹ̀ o. Ó pe ọ̀rẹ́ ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ pé, ah, ah, no, you shouldn't have done that. Then I heard that, according to you, alleging you, that the friend said, well, she might be bad to you, but she's not bad to me. Ah, ah. Ìyẹn wà wò pé wow. So I think they started having issues as at that time. Ìjà ṣáà ṣẹlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí í ju shade síra wọn. Remember, Ìyábọ̀ said it some time ago that her mom had schizophrenia àbí kinní kan, mental health issue. The same friend, according to nǹkan tá a gbọ́ ńgbà yẹn, was the one that came out to tell the whole world through that voice note that, do you know Iyabo Ojo's mom has mental health issue? In fact, she said she had bipolar. That wèrè tí ìyá ẹ̀ máa ń ṣe, wèrè yẹn lòun náà ló máa ń ṣe gángangan lórí Ìyábọ̀. Ta ló máa gbọ́rọ̀ ẹ̀? Of course, ó ti mọ secret me as a friend. My mom might have mental health issue. Like I said, mental health issue is just like physical health issue. It's no big deal. All you need is medication, therapy, and all that to work with it. But ní Nàìjíríà, ẹni tó bá ti lárùn ọpọlọ, wọ́n ti kà á pé tí ẹ ti bàjẹ́ ni. Wọ́n á máa fi ṣe yẹ̀yẹ́. You'll be victimized, you'll be, and kí ló ń tẹ̀ máa tún pè ná? Ti gbàgbé òyìnbó tó máa tún pè jáde, má jẹ́ kí n ṣe òyìnbó sọ. Ṣá, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. As at that time, she was the one that told everything about Ìyábọ̀. In fact, tó bá bú Ìyábọ̀ lẹ́nìí, nítorí kọ́ máa fi bú ni pé ọmọ ìyá alágànná tó bá máa bú Ìyábọ̀ nítorí pé best friend ẹ̀ ti stigmatize. Thank you jàre, òyìnbó máa ń sá lọ ní. Wọ́n wá stigmatize ìyá Ìyábọ̀. And yet the same thing náà ni most people máa ń ṣe. They will stigmatize you for being diagnosed of mental health. Felix Eyimeli, it's been a very, very long time. How are you? How are you? You're welcome. So, they will stigmatize you, they will traumatize you. And that is why most people do not go to the hospital, even when they know that they are going through depression, ordinary depression. Wọ́n á ti fi ṣe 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 yẹ̀yẹ́ pé, ah, èrò Yaba left ni, which is not good. Now, let's go to the real gist. As at the time they were friends, they now parted ways after that one fi Ìyábọ̀ ṣẹlẹ́yà lórí gbogbo Facebook, gbogbo wa la ṣe kéyẹn. In fact, mo ṣe show yẹn part one and two, mo bẹ̀rẹ̀ sí ń bóyín ni wípé, ah, Ìyábọ̀ tó dẹ̀ mọ̀ pé Dino Melaye iye kíní bímọ fún, kí ló Bísí Òbé bímọ fún. We were all like that pé, ah, we know how this guys has been rolling among the Yoruba artists. Just like, you know the way they said Oluomo is doing every one of them. That's how Dino too is helping most of them. In fact, wọ́n máa ń pe Dino ní bàbá jápojápo àwọn Nollywood artists, especially the Yoruba ones. That is what we heard that time. Remember? Eviandisu. So, exactly nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. So the whole internet caught fire that month because that year because of that exposure from a bestie. They parted ways. But before they parted ways, they had a deal. What was that deal?
There was a film they made together as friends. Like I told you, Omo Brish moved to the UK. She used to be in Nigeria, but she moved permanently to UK. Has a good career here. In fact, she's my colleague. Colleague mi ni. She's a social worker. We know you, we social workers. I'm Shakogo. She's actually a social worker. She's actually a social worker. So Omo Brish, era glasses, social worker ni Omo Brish. Ó kàwé. So Omo Brish now, they had, ah, Nikki Bosch, they had a deal when they were together. Like, Iyabo is a very, very popular Nollywood artist. My one and only beautiful, sexylicious babe. So Iyabo is a sexylicious Nollywood artist. And tó bá ní orí èèyàn wà ńbẹ̀. Ah! Orí Ìyábọ̀ wà ńbẹ̀. Now you have a friend who has moved to the UK, but she's doing well on her own side. She's a social worker. She's a career woman. She's a skilled worker. She's a professional like Ajoke. She's a fine girl like Ajoke. So, Yẹ́misí Bánjọ Karunwi, my friendship. Friendship mi èké tán lé lọ́ngbà yẹn. Àwọn oníwàhálà Facebook lọ́lọ́rẹ́ mi lọ́njọ́ yẹn. So that one now, they had a deal. While they were friends, they did a film together. Because orí Ìyábọ̀ wà ń bẹ̀ ju ti ọmọ British lọ ní when it comes to film industry. Nígbà tá a máa ń ṣe fíìmù yẹn, ẹ̀mọ́ tó máa ń fi irú àwa ṣe ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ bá ti ń gbọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, and so and so and so etc. Òun ni àwa nígbà yẹn. But ọmọ British òun tiẹ̀ yìí ṣe, at least ó ṣe few tó fi ń jẹ́ ọmọ British dè ní nìyẹn. So they now, because of the fact that Iyabo is a known artist, she's got more popularity than her friend. So the friend had a concept of, okay, let's do a film. They had a film together. Ìyá ọmọ British lòun ní film yẹn. It was after they parted ways that they started having issues about that film. So ọmọ British, àwọn àmọ̀ bóyá òun ló gbé gbogbo owó sílẹ̀ àbóun ló gbé majority owó sílẹ̀. I think she did had larger part of the money tó gbé sílẹ̀. So they did the film together. As executive producer, like me now, I'm a big girl. I'm a rich girl in Jesus' name. If I want to do film now, they cannot do shakara for me in the film industry. Tó bá ní mi ò fine báyìí. Nísìnyí mo ti fine bàjẹ́. Nísìnyí mo ti tush bàjẹ́. And I want to give them money. I can give money to Abe Lanre tó máa ń fi mí ṣe, tó máa ń fi mí pàǹgbà yẹn. My producer, Abe Lanre, I want to do a film. I want to be the executive producer because èmi mo kówó sílẹ̀. So it was Omo Brish that gave the money. I guess she gave the larger part of the money. Let me start charging this film. Kó tó lọ kú, ẹ jọ̀ọ́ ẹ má bínú, kí n má ṣèké pa fóònù torí bí ṣe wà yìí èké yìí aṣọ ń dùn mọ́ mi bàjẹ́. Ẹ̀yin tèmi, ẹ bá mi máa comment lọ o. Ẹ máa tẹ love and like. Ẹ máa sọ fún mi pé Àjọkẹ́, you are a fine girl. Àjọkẹ́, you are doing well. Your Amebo is a good child. You're a child of God for doing Amebo. Be telling me that. Posh babe. Àjọkẹ́ ti posh. Tẹ bá fẹ́ ra gò, Ferragamo lélẹ̀, ẹ pa Àjọkẹ́. Now, they now had that film together. So they both agreed. I guess in principle, that's where I don't know how they are going to do it now. She did the lead role. I think two of them did the real lead roles. They did the lead roles. And they had the film, they acted the film together. Iyabo Ojo was supposed to be just a producer. The main person should be the executive producer. That's ẹni tó kówó sílẹ̀, tó gbé concept fíìmù yẹn sílẹ̀. But nítorí pé Iyabo Ojo has a bigger name in that industry, she gave Iyabo Ojo the authority to be the producer, but while she is the executive producer. Kí n má fọ̀rọ̀ gùn.
Nígbà tó wá jà, before then, Iyabo now had a premiere of that film. Ní premiere, lọ́rẹ́ ẹ̀ bá ní, number one, she wanted to do the premiere, she didn't invite her, she didn't tell her. But at the end of the day, she told her and she came to Lagos and they had the premiere. And when they got there, Ìyábọ̀ bá ó bá jojú ọ̀rẹ́ ẹ̀, kò bá kọ́ síbẹ̀. Ìgbà tí yẹn kàn rí nínú screen, producer Ìyábọ̀ Òjó, nothing like Ọmọ Bridge ń bẹ̀. Ah, ah. Ọmọ Bridge was like, "What is happening? Wọ́n gbá mi lẹ́gbẹ̀ẹ́, ó fẹ́ gbá mi. Ah, èmi ọmọ Bìrìtìkó." Bọ́mọ Bridge ṣe pè ọ̀rẹ́ mi pé, "What is happening? My name is not even there at all." Wọ́n ṣáà wọ́n bá wọn sọ̀rọ̀, wọ́n ṣáà parí ẹ̀ gbogbo period. But when they started having problem, tó wá fi ara wọn sílẹ̀, a ò gbọ́ nǹkan kan nípa fíìmù yẹn mọ́. In fact, we didn't even, for a very long time, I don't think we heard anything about the film again. Ah, bí mi ṣe ń káàkiri lánàá, ṣé mo pé Ìyábọ̀ Òjó has a problem at the moment. Ìyábọ̀ is having so many issues, like, and máa ń sọ pé nítorí ògo ni ọmọ ológo máa ní oríṣiríṣi. I can remember that since that time of Baba Ijesha, she has not had it good with Nigerians. Reason best known to them. For me, I guess she did what she did, and I stand by her that she did well. Because a predator, a child abuser, a pedophile has no place in our society, no matter how you think about it. Ọmọdúnfà Abdulhamid, eh, okay. Ọmọdúnfà lèmi náà. Do you understand? So, no matter how you look at it, she came out as the mother to stand for those people, the children that were molested by Baba Ijesha. Whether you like it or not, everybody with their own opinion. You know, on this platform, I allow people with their opinions. I don't care. My opinion about that is that Baba Ijesha did not do well. Tó bá ní olè lèèyàn tó wá ń fi ẹran tó fi tàn ẹ́ tó dẹ̀ lọ jí, that means pé olè yẹn ti wà lójú ẹ ni. So for her to stand up, people felt she overreacted to that thing. And so many people felt she was the one that sent Baba Ijesha to prison. No, she wasn't. They, according to allege, that all the other ones that Baba Ijesha, all the mothers that Baba Ijesha molested their children were in court to testify against him. Social media ranting of Iyabo wouldn't have taken Baba Ijesha to prison. Remember, I know people said she and Toun Abokusoro were there. Do you understand? To say no, wọ́n gbọ́dọ̀ wọ́n lọ sẹ́wọ̀n ni. Oh, that's not the issue. And then the Labour Party issue too, because she decided to follow her own mind. She decided to vote and campaign for who she feels or for the party she feels will do it better. I think that one too, most Yorubas feel that she has not done well as at that time. Do you understand? Yes, they had substantial evidences to send somebody to prison. Thank you. So, my darling, Iyabo has not had it very good. And then the issue at stake now, which is that of Mohbad. She and Tonto Dikeh has been on the front line, and they are standing their feet concerning, look, that boy must get justice whichever way. And people are in labor, we must encourage dignity in labor. Ta ló kí ló kàn mí pẹ̀lú gbogbo yẹn sí? Àmọ́ ìyẹn yẹn kọ́ ló yẹ kó máa send sí mi. You understand? So she's had issues, but unfortunately, and I'm sure she's handling it because I guess she's got that thick skin. Like some of us cannot take so many things that she's going through. You understand? But it doesn't really matter. She's an actress. She's a celebrity. Celebrities, we talk about them. And that is what my platform, part of my Amebo gist is always on celebrities. If you are not a celebrity, you cannot hear your name on my platform. But a celebrity, ta la tí máa ṣèké tá a bá ṣèké celebrity, báwo la ṣe tà? Àátà, you understand?
You said Abdul Hamid Nigeria said she did that out of spite. Wasn't she a Lagos State ambassador as at that time? I don't know, honestly. But for her to have campaigned for another party, she must have seen some things. Like people wanted change. Don't let us parọ́ fúnra wa. Má jẹ́ n ṣòyìnbó sọ. Don't let us deceive ourselves. People wanted change during that election period, especially the youths. But that's not where we are going now. We now read it that Iyabo has been sued. Ah, mo ní sue kẹ́ gbà mí, wọ́n ti sue Iyabo o. I thought Iyabo is the one suing, suing. Ah, suing. Now, let's read what we heard. Omo British sues Iyabo. UK based, let me read it. Wọ́n ti sue Ìyábọ̀ o. Wọ́n ti sue Ìyábọ̀ o. Best friend àtijọ́ ti sue Ìyábọ̀ o. UK-based movie producer Tosin Abiola, also known as Omo British, a former bestie of Nollywood actress Iyabo Ojo, has allegedly sued her for claiming sole ownership of the movie Under the Carpet. That's the name of the movie, Under the Carpet. Iyabo, I guess, allege that she's trying so much to claim sole ownership of nǹkan tí ò ṣe. That is bí ìgbà tó yẹ pé èèyàn fẹ́ fi ọgbọ́n olè gba nǹkan ló ń jẹ́ bẹ́ẹ̀ pé ah, allegedly ni o. I'm reading what they wrote ni o. Please don't say it's Àjọkẹ́ that told you. Wọ́n ní Ìyábọ̀ fẹ́ fi ọgbọ́n àmọ́kọ́rọ́, ọgbọ́n olè gba tí ò ṣe tiẹ̀. Tóyìnbó yẹn sọ nìyẹn. We call Legit Art reported that Iyabo and Omo British has fallen out, like I said in the first instance. Omo British or Omo British, Omo British no máa ń pè. That's the film she did, Omo British. But Omo British no máa ń pè. But that's British. So Omo British, Omo British. She has fallen out, like I explained in the first instance, nǹkan tó fi jà, n tó dà wọ́n láàrin rú. A few years ago, Iyabo has stated that Omo British was shading her over her mother's illness, like I explained earlier on. Iyabo sọ pé Omo British ń fi àwọn ọpọlọ ìyá òun bú òun. Omo British allegedly went to court to stop her former bestie from streaming her movie on Ibaka TV after she claimed full ownership of the film. The UK producer has reportedly conceptualized the film and footed the bill for its production. It was Omo British concept in the first place. It was Omo British that used her own hard-earned money from the UK tó máa lọ sí náà máa lọ visit àwọn ọmọ iṣẹ́ wa ó lè díẹ̀ man. So owó yẹn, she invested in a film and used her friend, her best friend, to be a co-producer. And her friend has now taken that particular film. Alleged sọnù. She has taken that particular film to Ibaka TV app so that the more they stream the film, the owó tó bá ń rí goes to Iyabo Ojo on her own. Anyway, after Omo British said she was the one that funded the whole project, she was to be, she, Iyabo said, Omo British said she was to be executive producer, while Iyabo was to be the producer. However, Iyabo, who is a part of the cast of the ongoing TV series, The Real Housewives of Lagos, allegedly took over and started claiming both the executive producer and producer of the movie. Ah ah, ìwà olè nìyẹn. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni o. I don't know if it is true, but if that is true, ah, ìyẹn ò dáa. Ah, ìyẹn ò dáa. That is not nice. No, no, no. Iyabo cannot claim ownership of the except there are things that we don't know. That's a proviso. Because they might say something and it might be different totally until they go to court. Because ọ̀rọ̀ yẹn á le gidi. Ó ti gbé lọ. Wọ́n ti gbé Ìyábọ̀ lọ kóòtù o. Wọ́n ní Ìyábọ̀ fẹ́ jí fíìmù oní fíìmù.
In the post cited online, it was claimed that the actress staged a movie premiere without the consent of Omo British, and she allegedly released the movie at the cinema. So níbẹ̀ náà, ó gbẹ̀yìn bẹ̀bọ̀ jẹ́ fún ọ̀rẹ́, according to nǹkan tá a kà ń bí o, wípé ó lọ produce, ó lọ release film yẹn without Omo British consent. Remember, Omo British said she was the one that gave the money for the project. She reportedly didn't credit Omo British and also didn't give an account of the revenue generated from the film. Wọ́n nígbà tó ti máa lóun ṣe premiere yẹn, kò give account owó báyìí la rí lórí fíìmù yìí o, iye báyìí la rí o. Wọ́n ní Ìyábọ̀ kan pa gbogbo ẹ̀ mọ́ra ni. Kò dẹ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ pé Ọmọ British wà part of the production, that she is the executive producer. Wípé ó fẹ́ jẹ Ọmọ British pa ni. Mo níyẹn ò dẹ̀ dákẹ́. Ká tiẹ̀ gbọ́ pé Ọmọ British náà ṣèké, èké burúkú lé Ọmọ British ṣe, òun ló dàárín gbogbo yín rú. Ẹ ó dà pé àǹtí mi kọ́ nìyí ni. Òun ló dàárín yín rú, nǹkan burúkú ló ṣe. Adédọ́lá, are you calling in? Dàpọ̀ àǹtí lélẹ̀ náà. Ṣó ti yé yín? Now, they said, Ọmọ British UK, so this is the letter from the courts now. UK-based movie producer Omo British, renamed Tosin Abiola, has dragged her former best friend, actress Iyabo Ojo, and Ibaka Entertainment Limited to court for claiming sole ownership of her movie Under the Carpet. Now that she has taken that movie to Ibaka, ọmọ yìí wá lọ sue ẹ̀ kíákíá pé ó ní bà tèmi jẹ́. You and Ibaka, I will sue you to court because that film belongs to me. Ọmọ British dragged Ojo to Federal High Court, Lagos, suit kìíní kan, seeking an injunction to stop her from streaming the film on Ibaka TV app. In the suit, Abiola is the plaintiff, while Ojo is the defendant and first respondent and Ibaka Entertainment. Court documents and affidavits deposed to Alfred Temitayo Ogunfe of the law firm of Habib Oredola and Associates showed that the plaintiff, appellant, applicant Abiola conceptualized the idea of financing a movie to be produced in Nigeria and shared the idea with the first defendants, after which the party agreed to the movie Under the Carpet. Nǹkan tó ṣà ń sọ náà ni pé wọ́n ti kó àwọn méjì, ọmọ British, ó ti kó Ìyábọ̀ àti Ìbákà lọ sí ilé ẹjọ́. According to the court papers, to the chagrin of Abiola, Ojo, after the production of the movie, credited and represented herself as the executive producer and producer of the movie. Who does that? Ah, Ìyábọ̀, Ìyábọ̀, ah, ìyẹn ò dáa. Àbí wọ́n náà ló lówó ẹ̀ ni? Àbọ̀mọ British, àbọ̀mọ British kò kówó lẹ̀, àbọ̀ ń parọ́ ni? Àbí she's a liar ni? Ah, no. Ah, a gbọ́dọ̀ witness ẹjọ́ yìí. Ah, no, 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 no. Ẹ̀yin tèmi, ẹjọ́, níjọ́ tó bá máa lọ kóòtù, máa sọ fún yín, máa fún yín lówó kẹ́ lọ bá mi ṣèké ń bẹ̀. Ah, ó pọ̀, ó pọ̀. Furthermore, it was alleged that Ojo, without the full consent of Abiola, organized the premiere and subsequently released the movie. Like I said, Ìyábọ̀ Òjó àti ọ̀rẹ́ ẹ̀, ex-bestie ẹ̀, tó tú àṣírí ẹ̀ síta fún gbogbo aráyé nígbà yẹn, tó fi ṣe ẹlẹ́yà lórí amóhùnmáwòrán yìí. Ó tún ti gbé lọ sí kóòtù àṣìpa o, ó ti gbé lọ sí kóòtù àṣìpa pé ó lọ release movie òun without her consent. Remember, what I don't know is if they had a written agreement, you understand? Because when you're friends, I do say it, when you're doing business, let business be business. Don't mix business with pleasure. So many of us do have this issue of friendship, and then we put all our hopes on a friend, especially doing, you know, in that industry, that's what they do mostly. Once you're my friend, I want to do a movie, I want you to be part of it. We don't have to. So I don't know if they had a written agreement. If there was no written agreement, it will be very difficult for Omo British to get anything. Iyabo will still continue to be the sole producer of that film.
Because wọ́n ti lọ ṣe nígbà tó ń jọ́ ọ̀rẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ sí ọ̀run nígbà yẹn. So now Ìyábọ̀ Òjó ti ní case òun àti no, ó ti sọ, ó ti promise tẹ́lẹ̀tẹ́lẹ̀. Even if there is verbal agreement, it might not hold waters when they go to court. Abdul Hamid, it might not hold waters because if you don't have a written agreement, and that's why I do tell anybody, if you're doing any business with anybody, let there be written agreement, because if there's no written agreement, you can sue her to court. You can sue Ibaka to court. Now they have stopped the streaming of the film at the moment, but Iyabo can still bring it up. We pay, no, I want it. You understand? So for Iyabo and her friend, I know it is very, very difficult for you guys to come together because you have exposed so many things about yourselves. In fact, Iyabo jẹ́ gbogbo báyẹn gan àti ẹ̀wá get to know that it was a friend that leaked one of the videos where she was dating a married man. As at that time, before she met Polo Neo, now I bless God, she has Polo. At least Polo is our Obim. So Polo is there for her now. So we bless God for that. But at that time, it is very, very difficult for her. It was a tough time for her because she almost went to depression. I guess so because ọ̀rọ̀ yẹn pọ̀ ńgbà yẹn torí nǹkan ah n tí Dino ṣe fún yẹn. Dino, ẹ̀yin tèmi, since that time o, Dino has been falling o. It's not good. You men, be careful. Ẹ má máa ṣe obìnrin o. Tẹ bá ń ṣe obìnrin, tẹ bá ń ṣe obìnrin tó bá lọ ṣépè fún yín, ẹ gbọ́n nǹkan tó sọ ni, ó ní màá sọ fún ẹ kóbìnrin ni mí, màá fi hàn ẹ́ kóbìnrin ni mí, Dino, màá fi hàn ẹ́. Ṣe mọ̀ pé láti ìgbà yẹn báyìí, Dino ò gbádùn ara ẹ̀ mọ́. N tó ṣẹlẹ̀ nìyẹn o. So ìyẹn ni mo sáré gbé wá bá yín pé ẹ máa bá wa gbàdúrà fún àǹtí Ìyábọ̀ àti àǹtí, because irú case tó ní lọ́wọ́ yẹn, case yẹn náà, ah, ó pọ̀, ó pọ̀, because bí ìgbà tó fi olè wọn ló lè ní wọn ló lè làǹtí Ìyábọ̀, wípé wọ́n jalè, wọ́n jalè kìíní. Àǹtí Ìyábọ̀ ò jalè. Tẹ́ ẹ̀ bá ti ní agreement, written agreement torí yín pé dáadáa, next time, next time on my own table here, ọmọ British, next time máa ṣe agreement tó solid. That's why most people in Yoruba industry tí wọn kì í rí ṣe nígbà tá a ta ìwà ń bẹ̀ yẹn o, because a kò máa ń ṣeré fúnra wa ni, a máa ṣiṣẹ́ fúnra wa lọ́fẹ̀ẹ́ lófò ni. Ìyẹn. I wish Iyabo Ojo all the best in her court cases because I guess she has a lot. I don't know. And for Auntie mi, Omo British, I heard that you said you want to go into engineering. Don't go into engineering. You are a social worker. We are looking for social workers more. You want to leave your duty and don't stop it. The children needs you. The elderly needs you. The vulnerable ones needs you. So don't go. That is that. Now the Mohbad's case. Unfortunately, Mohbad's case might not be something that we are going to forget in a very, very jiffy, in a jiffy. Sorry, my dear, so it might not be something that we are going to forget. We all know that this case has been messed up by people like Auntie Kemi Olunloyo. I'm surprised when I read something here that somebody said she had apologized to Wunmi. Apologize in what way? I don't understand. Can I go check it first? Because ó yà mí lẹ́nu. Wọ́n ló lọ apologize. Auntie Kemi, irú apology wo lẹ lọ ṣe fún Wunmi náà? Wípé bẹ́ẹ̀ ṣe bá yé ẹ̀jẹ̀ yẹn torí kò yé mi. Like I told you on this platform, it's for justice and fairness. Look at what's my topic there. That I will stand against anybody. Okay, Fọlọ́runṣọ́ Táyé Ahmad said, if Omo British has official agreement, she will have posted it online first. Wow. You feel it's part of distraction? No, it's not part of distraction. Kò sí ètò kan ọmọ British pẹ̀lú kí ló kàn pẹ̀lú ọ̀rọ̀ distraction? Kí ló kàn ó bá yín dá sí gbogbo ọ̀rọ̀ bàbá Mohbad ni? Now, sincerely, this issue of Mohbad, like I wrote out there that I will not be part of anybody that is ready to destroy people because of we are looking for justice for Mohbad. Mohbad is gone, of course, but his legacies lives on. His legacies includes his wife, his child, his entire family. So for so many of us, That have come to the social media, that have come to social media to destroy that family the more, we are not doing them any good. Like I stand on this platform to say, I will not be part of anybody that will condemn Wunmi until she's found guilty. In the first instance, she's not even a suspect. So why will I be part of those that will say, yes, crucify her, kill her? No, I wouldn't. Now, Baba Mohbad released a song yesterday. I know that on this platform, so many of us have called him to condemn his acts because whatever Wunmi is going through today, Baba Mohbad is part of those that made her go through it. All the problems started from his house on the day of burial when his girlfriend said, pé kó wá wo ibi tí Wunmi, bí Wunmi ṣe báyé, bí ìyàwó ẹ̀ ṣe báyé ẹ̀ jẹ́ dé. So all that started from there. And his numerous and countless interviews to portray his son as not being there for him when he needed him most. That is why we are here. And people like African Television Man, people like Auntie Kemi Kem Kem, people like VDM use that opportunity to go into wọ́n ní tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. And so many social media personalities came into this case because we saw a crack on that wall of that family. Not even minding the fact that they've just lost ọmọ ìdùnnú, ọmọ ológo in that family. Yes, the fact that we people call in to say, yes, Baba Mohbad ò ṣe dáadáa, why would he be the one ó lọ ń kọrin, ó ṣe tàtẹ̀ máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ gan. But he released a song, a tribute to his son. Well, mixed feelings for everyone. Some felt that, yes, he has the right because that is the way he knows how to mourn his own son. And giving a tribute to his son doesn't mean anything. To some feel like, no, not now. Why can't he wait until the son is buried? Like I said, why do we cry more than the bereaved? I saw a platform and they did a call in and they were cursing Baba Mohbad. Serious cursing. Or some of them even on pé wọ́n ti ẹ̀ gbé sílẹ̀, wọ́n dẹ̀ ń ṣẹ́ èpè fún Baba Mohbad pé kò ní jẹun àwọn tó kù. Kábíyèsí o. You don't need that. You don't need that. Baba Mohbad ti ṣẹ̀. Bó ṣe wà yẹn, ó kọ àwọn àti Ọlọ́run tí wọ́n bá jókòó, tí wọ́n bá wo nǹkan tó ṣe fún Wùnmí, tí wọ́n bá mọ̀ wípé àwọn náà bímọ obìnrin. Mo yìí sọ, kẹ́tí ẹ̀ wá mọ̀ pé Wùnmí ti ṣẹ̀. You feel her hands are not clean. You can do it in a different ways that you will not make everyone know your position as at that time. Yes, Fọlọ́runṣọ́ Táyé, Cute Abiola smartly avoided getting involved in them. So many of Mohbad's friends. You understand? Now, the man released a song, and the next thing, we that we say we are fighting for justice, we that we are saying we are fighting for fairness, because I am fighting for fairness, for justice for Mohbad, for justice for the family, not to victimize his widow and his child. But then I will not be part of anybody that will still condemn the father to the grave. No, it's not done. You cannot continually curse that man. No, you are not helping the family. If you're really, really for fairness, ẹ máa máa gbàdúrà bí gbogbo ẹ ṣe máa yanjú ni. Ẹ ní máa ṣẹ́ ìpè fún bàbá Mohbad. Èpè yìí ti pọ̀ jù. Bí mi ò ṣe lè gbà káwọn èèyàn ṣépè fún Wùnmí torí kò ṣẹ̀, ohun tí tó bá sọ pé ó ṣẹ̀. Àti ní ti bàbá Mohbad, of course, we saw it online, the way he's been granting interview, the way he has been misbehaving, because báwọn ṣe mọ tí wọ́n ṣe nìyẹn, but ewu lè pè lórí pé ó release orin. You might call him a shameless man. You might even abuse him. But why cursing him? You don't need to curse him. And then ọmọ ẹ̀ ní, ẹ lè ké you can't, we can't cry more than the bereaved.
Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ẹni kó sọ̀bẹ́ lẹ̀. Ọ̀bẹ ti ṣe tó bá máa ṣe nàá. Bàbá ti ṣẹ̀. Gbogbo ohun tí ọmọ Wùnmí yẹn tó fojú kàn lénìí, bàbá ló fà á pẹ̀lú ìyàwó ẹ̀. Bò kí la fẹ́ ṣe sí? Ẹ nídìí pé iṣẹ́ owó ẹ̀dá òun ló máa gbẹ̀dá là. Gbogbo tí bàbá yẹn bá ṣe láyé yìí, á jèrè ẹ̀ láyé, wọn á jẹ lọ́run. Hello, caller.
Hello, good evening, ma.
Good evening, ma.
How are you, ma?
I'm good.
Yeah, I'm just my a little bit of contribution to the person you're talking about for Baba Mohbad.
Yes, ma'am.
You see, nobody needs to curse him. He has cursed himself already. Yes, he has cursed himself because let me tell you something. Except there's no God. That is when they will know each of them that accused that girl and her son falsely. Each of them that is bullying that girl and her son. Each of them that has no fact in their hand, but they are giving judgment. Each of them have cursed themselves. Nobody even need to swear or curse, say anything to them. You understand?
Yes, ma'am.
Who does that? Eh? What father goes into the studio to release a song? After your son is still in the mortuary, you're refusing to bury your son. The mother of this boy has cried out that the soul of this boy is wandering. Allow this boy to rest in peace. But because of your own selfishness and your desperation for wealth, you said you will not do the right thing. You see, sometimes there is a proverb in my language that said, when you refuse to do something because of God, you will do it because of the devil.
Because of heaven.
Yes. So, Baba Mohbad, you see, my own, I'm looking at it from a very different angle. Sir. You see, when Mohbad said he will give them pressure, this is it manifesting in ways we don't understand. It is manifesting. It's not because this Baba that is going up and down, granting interview, going to studio, he is restless himself. And until the end, it will. I don't know. I don't know. You see, that Baba, I have never in my entire life seen the likes of him. Your son died, 26-year-old boy died. You started on his wife and his son. The son that was given to you a few days before he died. And from your mouth, on the day they were burying your son, is information, all sort of information came out of you. You are even going as far as to go and get Prime Boy, you and him and his cohorts, for Prime Boy to come out to frame Wunmi up. You see, they are all going to pay for it. If not now, but certainly it's going to happen. So nobody even need to waste their saliva, waste their even mind in cursing that Baba. That Baba is cursed already. No father is like that. No father can do what he's doing. You are trying to inherit, not even inheriting from your son. You want to disinherit your grandson. And that is an innocent soul. You see, God, you see the widow and the orphan, they have a special place in God's heart. So nobody needs to curse this Baba. He is cursed already.
Okay.
Thank you very much, ma'am.
Thank you so much.
Yes, ma'am.
God bless you. Like, you know that we stand for fairness, but when we are standing for fairness too, we should just be mindful of standing on the truth. Do you understand? In as much as I see that Baba has not done well at all, severally, we have done shows for him on this platform, but I will still be part, I will not be part of those that will curse him, no matter what. Ó máa jẹ̀yà tiwọn now. Ṣèbí Ọlọ́run ló ní gbogbo ẹ̀. Àwa dẹ̀ kọ́ la bímọ wọn. Ṣé you get? And then, the same thing they now did, the social media people. Do you know what? I posted the child's, Liam's baby, Liam, baby Liam, ọmọ kékeré, ọmọ 6 months old. And look at comments we were getting. Do you understand? Comments tá à ń gbọ́.
Lórí ọmọ kékeré. It goes to show that the venom tẹ́ ti gbìn sínú àwọn èèyàn, ìkà tẹ́ ti gbìn sínú àwọn èèyàn is that bad. Buki Ojem, thank you so much for giving us stars. You are the best on this program. None of them gave me star, but you felt like, Ajoke, you have been speaking. Nobody gave you star. Shagba, God bless you. Ọmọ yẹn star. Your children, children will see stars, stars, plenty, plenty star. Their ogo will not worry me in Jesus' name. I appreciate you. Thank you for giving us stars. Please, all of you, help my condition. Give me star. Sure you understand. That's my message to the Arolegeshu. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Eh. Elegushi, I think it's high time. Somebody sent a message to me. He said, "I think it's high time His Royal Highness Oba Elegushi to instruct his legal team to ban anyone saying rubbish about him." Hello.
Hello, Aunty Àjọkẹ́.
Yes, ma. Ẹ káalẹ́ ma.
Ẹ káalẹ́, kú ètò.
Yes, ma.
Hello, Aunty Àjọkẹ́, ṣé ń gbọ́ mi?
Yes, ma. À ń gbọ́ yín, ma.
Àǹtí Àjọkẹ́, so bàbá yẹn ti padà gbé orin jáde, tó ti gbórin jáde.
Ó ti gbórin yẹn jáde lẹ́nu. Ah, orin yẹn bad, ó dùn gan.
Because mo ẹ̀ ṣe ń rí lórí ìbẹ̀rọ̀ tó sọ wípé ẹ̀ ṣé bàbá Mohbad, mo rí lórí àbẹ̀bọ̀ tó ń bo yẹn bẹ̀rọ̀ tẹ́ kó máa ń support Bàbá Mohbad.
Bàbá Mohbad.
So mo rí tó ṣe ń bò bọ́ iṣẹ́ òpé bàbá yẹn ló bí bàbá iṣẹ́ kó sọ́mọ yẹn, wọn ò tí ì bẹ̀rẹ̀ ẹ̀ náà. Wọ́n àti bàbá yẹn ń ṣe bẹ́ẹ̀ yẹn.
Wọ́n fẹ́ kí bàbá catch up. Wọ́n fẹ́ catch, wọ́n kàn fẹ́ catch out ni. Wọ́n fẹ́ catch out.
Ṣé ṣé òun ló bí ṣá?
I don't know, my dear. I don't know.
Because ẹni ọmọ tí wọn ò tí ì bẹ̀rù wà mọ́ṣúárì, bàbá dẹ̀ ti ń ṣe rádaràda. And this is so, in fact, so me, because I eléyìí ó rúyàn lójú, ó jẹ́ kọ́rọ̀ òun gan mọ́ súyàn gan pàápàá, because this is crazy. Tí bàbá dẹ̀ ti gbóni jáde tó ti sin ọmọ ẹ̀. Ẹ̀jẹ̀ ṣé tó bẹ́ẹ̀ ni àǹtí kẹ́kẹ́ bẹ́ẹ̀ ti bẹ Wùmí lóòótọ́?
Èmi ò rí i, mi ò tí ì rí ibi tán ló ti kàn. Wọ́n náà àǹtí Kẹ́mi ti bẹ Wùnmí o, wọ́n náà àǹtí Kẹ́mi Kẹ́mi ti bẹ Wùnmí o. Àǹtí mi ti lògùn wọn lálẹ́ yìí nìyẹn o.
Àǹtí Àjọkẹ́, kí lè rí sí gbogbo scenario tó ṣẹlẹ̀? Ṣọ́ fẹ́ ká gba justice ní àbí ṣọ́ kan distract wa? Because if we don't, I don't jẹ́ kó máa rẹ àwọn èèyàn ọ̀ṣẹ̀jẹ̀ kákọ́, because bàbá yẹn fúnra ẹ̀ kan ti bà case jẹ́, ó ti mú nǹkan bí lọ. Our advice will be á better kó lọ gba òkú ọkọ ẹ̀ kó lọ sí.
Kó lọ sí.
Because tó mọ yẹn kó o tí ì rí ibi sùn. Ṣé àti kò tí ì rí ibi sùn rárá àtọ̀ ara kan ni ọmọ yẹn ní òtútù tó wà inú yìí tó wà. Wùmí, tó bá ń pọ̀ mi lálẹ́, go and take your husband and bury him, lay him to rest. This is crazy. Gbogbo àlàlà tí alọ́ba ń ṣe is out of hand and is driving people crazy. Because the people pàtẹ́pọ̀ ti gba owó kan distract wa, that is what, like ìpínlẹ̀ pé kò sí lọ́jọ́ máa wò ó. Ṣé torí ẹ̀ ní òṣè tí ìfẹ́ bọ ọmọ yẹn jẹ ni? Because ó kọ́kọ́ máa kọ́ tó bá ti bọ́ tó bá ti sin ọmọ yẹn, òun ò lè relevant o, because I don't get it.
Ah,
Ẹ jọ̀ọ́, Nigerian police, Nigerian government, ẹ jọ̀ọ́, ẹ gbé result jáde. Ẹ jẹ́ ká gbẹ́jọ́ yìí lọ sí court, ẹ jẹ́ kókò ní coroner yẹn, ẹ jẹ́ ká lọ sí court kólé kálukú lè sinmi, everybody lè sinmi. Àjọ kankan tẹ̀mí fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé mà. Èèyàn kan kọ pé Wunmi has to do DNA first. Moshe Johnson. Do you know they have a slogan, Baba Mohbad supporters on TikTok? "No DNA, no burial." That's what they say. No DNA, no burial. So if Wunmi says she's not doing DNA forever, you are going to keep his òkú there.
Okay.
Yes, ma. Ẹ káalẹ́ ma.
Hello, ma.
Yes, ma. Ẹ káalẹ́ ma.
Hello, ma.
Ẹ káalẹ́ ma, ẹ máa sọ̀rọ̀ lọ ma.
Ẹ kálẹ́, kú ètò, ma.
Yes, ma.
Ọ̀rọ̀ case wọn yìí, they don't know that they are doing more harm than good, actually, because at first, even the judges and the government took them seriously. But at this point, I'm sure even the police have less interest in it because everybody, anything the police bá sọ, even if they eventually find out, oh, there is a foul play, this is the person that killed this person, social media people will not believe it because they already have their own their own criminal, like is it suspect or how do you want to say it?
mindset, Their mindset.
They have the person they want to be found guilty already. So even if you say, oh,
these other people are guilty, they are not ready to believe because they are all lawyers. And I'm very disappointed in some of them that claim to be very learned. Because there's this person abroad that claimed to be a lawyer also.
No, no, please don't talk about anybody, please, ma. Everybody with their don't mention anybody's name, please, ma.
Yeah, I'm not mentioning name.
Okay.
That is really instigating a lot of things about this whole thing. And I'm like, oh, where did you school? You know, it's only few platform now that you can go to and you get to listen to people making sense. A lot of them are just there to just do some stupid conspiracy theory. It's only few people like you. Few people, like one person out of the whole, oh, what Facebook that is making sense. Well done. And for Baba Mohbad, I'm really disappointed in him because now, even let's assume it's true that that child doesn't belong to Mohbad.
Thank you very much.
This is the only child that Mohbad acknowledged while he was here.
Left.
And he's gone now. He's like, he's the best of your children. Why can't you just take that child in and maybe you fail to protect Mohbad and just say, okay, mo ti fail the other one. I've used all my energy to protect this child, but nǹkan tó fi lẹ̀ fún mi yìí, let me just protect it with all my life. That child, you've ridiculed the child, you've ridiculed the mother. Even tó bá parí ìjà tó wà láàrin wọn, will this child grow up and want to have anything to do with this man? He doesn't understand that social media people are just making money off him.
That is it.
Like, Year, they will just abandon him.
It's so unfortunate.
Now he will come back to his family. Wunmi will no longer be there for him, of course, because he has destroyed the relationship. This child, even if everything gets settled, will be far away from him. So what is his benefit? Is it the music is cooking up? I really hope that he retrace his step and try and settle his own. As we're looking for justice for Mohbad, let even if the girl will be found guilty, that I can't even see what she's done wrong in what's or It's not illiteracy.
I don't understand.
Let him just settle his differences with them. Let them come together, accept this child. It's, no, there is no controversy when your child is alive. So where is the controversy coming from? Is this African TV man that started the controversy, and we've all seen the reason why he brought that thing up. It's just to bring out, to bring discord in the family so that he can get access Property.
God bless you. To the fund. God bless you.
And I think up to now, these people are still not understanding it that that man was the first person that came up with the DNA stuff. Then this dark guy anchored it, and then it became an issue. I really hope that he comes to his senses very soon. Well done, Auntie Joke.
Thank you so much.
Thank you for still being one of those that we can listen to and get sense from.
God bless you. Thank you. Thank you so much.
Well done.
Thank you, ma. God bless you, ma. Even though people have condemned our acts, they believe that we are being biased. But unfortunately, they don't understand. How can I be biased on a case that involves a young man's life that was taken? How can I be biased on it? I am only standing on the truth. If Wunmi had been picked up as a suspect, maybe I would not be speaking like this because she has a case to answer. But this girl has not even been picked as a suspect, all because somebody came out and said, do a DNA test. Baba accepted. The whole world accepted. If you go to where the platform where they are defaming this girl, somebody sent something to me. Do you know this transformer thing that they said Wunmi is a transformer? Somebody sent this to me. I think we can, but I won't be able to play all because of, what do you call it? Copyrights. See what that person said. Hello, hope you are good. I came across the video that started the rumor of Wunmi being called a transformer. And I discovered that he was not talking about Wunmi in that video at all.
Ṣé mọ̀ pé wọ́n ń pè pé transformer ni? If you go to all their platforms where they are defaming her, you will hear they call her somebody you have no relationship with, somebody that before her husband died, you didn't know anything about her, you don't know about her background, you don't know anything about her. You went about calling her names, calling her transformer. That's gbogbo igi ló ń tò sí. That Mohbad sang a song that he was referring to his wife. How can you, is it not even a shame to that? Bí ìgbà tẹ́ pé ẹ̀ ń bú òkú ọ̀hún ni wípé transformer ló gbé sínú ilé. Ẹni tó ń togi àgbògán sí ni. That she was that so wayward that her husband had to sing about her. This person said he knows where the thing is coming from. That Mohbad sang that song. It was Kiss Daniel that threw out a fuck you challenge for years, 4 years ago. Fuck you challenge. Sorry, F that's FUCK challenge. 4 years ago. And the Transformer video was recorded by Mohbad to compete in that challenge. People just used it against Wunmi because they want to paint her black. This is another person that sent it to me. This person, I don't know him, but he's a man. Just like so many of you men without brain that are saying that Wunmi is this, Wunmi is that. This person said, this song that Mohbad sang, and they said he was referring to his wife, that it was a challenge by Kiss Daniel. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún gbogbo èèyàn. Wọ́n ní Kiss Daniel ló ṣe challenge yẹn 4 years ago. And Mohbad recorded a song for that. I will forward those videos and everyone that participated in that challenge to you. And I pray you can do a show on it to reveal the evil plot of painting Wunmi black. So, this is Kiss Daniel. I can't, this is the song, Fuck You song, but because I can't play it because of copyright. You can see so many artists that did it. Ẹ wo, Sherry, so many artists. So many artists performed that challenge. Sherry, how many artists ló ṣe? Did you see that? Did you see? You see, so many artists performed that. It was a challenge. And Mohbad too did his own song, that Transformer. Transformer, orin tí gbogbo yín ń gbọ́, tí ẹ sọ pé Wùnmí ló kọ orin yẹn fún, wípé ó pe ìyàwó ẹ̀ ní Transformer. Òun náà sọ fún wa yìí o, how that music came about. It came about as a challenge from Kiss Daniel. And you guys are using it against a widow. I posted Liam's picture. Liam's picture. And on that picture, you guys went under it to say Prince Ọláwálé, àbí kí lẹ ti pè, Adéwálé ọmọ Elégùṣì, pé ìyá ẹ̀ ti tépè fún láti kékeré. Ẹ̀ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ikú tó pa Mohbad, òun lẹ fẹ́ kó pa ọmọ kékeré yìí tí ò dẹ̀ ní kú láṣẹ Èdùmàrè. See how lovely that boy is growing. Pẹ̀lú gbogbo bẹ́ ṣe fẹnu bà á jẹ́. Ẹ wo bí ẹ wo bọ́mọ yẹn ṣe rí. Is growing up to even look so much like his father. Ẹni tẹ́ni kò jọ bàbá ẹ̀ nìyẹn. Look at that is Ìlérí Olúwa. Look at him. See how handsome this boy is. Look at him. Look at him. Do you not pray to have your own grandchildren, to see your grandchildren being growing up happy? Baba Mohbad, ẹ wo ọmọ yìí, kẹtí ẹ wo ọlá pé ọmọ yìí, ọmọ bàbá ẹ̀ gbélé yín ní ọwọ́ ní ọjọ́ okùnjọ́ 3 tó máa kú. Ó gbé fún yín, ó ní, "Daddy, ẹ gbé ọmọ yìí, mo fi rọ́pò ara mi." Ó pàrokò fún yín, ó lóun fi ọmọ rọ́pò ara òun fún yín. Bàbá Mohbad, ẹ tí wàá ṣe méní ṣe méjì, ọmọ yẹn lẹ́yìn wá fi ń tàràkà, lẹ fi ń ṣeré. Look at the boy. Does this boy not look at his nose? Ẹ wo Ìlérí Olúwa, ẹ wo imú ẹ̀, ẹ wo imú ẹ̀ gúngùn bíi ti bàbá ẹ̀. Look at, Somebody too went as far as saying, cursing the father of this child. Do you know what that person said? He said, "Whoever that owns this baby, under my post, that whoever that owns this baby will not have rest." Are you saying Mohbad will not have rest níbi tó sùn sí because you still believe this child does not belong to Mohbad? Ahẹ́, you see, Bibi said, Mo and Wunmi were dancing to that song in one of their videos. I saw someone commented that this is the song the good for nothing blogger said he sang for his wife. Can you imagine? Ẹ tún ṣépè fún bàbá tó bí ọmọ yìí. Ẹni yẹn, ibi tí èṣù ti wọnú ayé ẹlòmíì dé, ó ní bàbá tó bí ọmọ yìí sí ayé kò ní ní rest. Ẹ tún ṣépè fún òkú ọ̀run. Ntẹ́ ẹ̀ tí confirm. All because you want to believe everything. That is why I say what we see goes a long way. What we say goes a long way. Ẹ má jẹ́ ká máa fẹnu ba ayé èèyàn jẹ́. I'm begging us. Ẹ ti bà family yẹn jẹ́ already. Dó bàbá yẹn ló bá ló fọwọ́ ara wọn ṣe o. Ṣùgbọ́n nǹkan táwọn social media personalities ṣe ló pọ̀ jù lórí ọ̀rọ̀ yìí. Because ẹ kàn fẹ́ pé ẹ fẹ́ pe ajá ní dúdú, ẹ kàn mú, ẹ kàn ṣáà mú gbogbo orúkọ yẹn tó orúkọ tó bàjẹ́, ẹ fún fún ẹni yẹn. You want everyone to believe that Wunmi is Olosho, and so the only thing, and you have seen the truth about this. It's so unfortunate that Nigerians cannot think. The same man, that African television man, you have seen is the motive behind all this DNA stuff. Ah, ta ló mọ ibi tí ẹni tó yan tó bá gbà àǹtí mi kẹ́mkẹ́m bẹ, ó bẹ̀bẹ̀ lóòótọ́. Ah, ó má dẹ̀ dùn mí pé mi ò rí o. Àǹtí mi kẹ́mkẹ́m kẹ̀ kò lè gòkè jẹjẹ bẹ́ẹ̀ àfọwọ́ àpárá àǹtí mi kẹ́mkẹ́m bẹ̀bẹ̀. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo àwọn TikTokers. Ẹ wá gbọ́n tó sọ ń bìbà. Ẹ wo àwọn TikTokers. You won't believe that people are actually sitting down to say things like this. Níbo mo jù ú síná? Ẹ wo, ẹ gbọ́.
Ta ló jọ náà mẹ́tẹ̀ẹ̀ta yìí?
Ah, mi fẹ́ play ẹni yìí. Ta ló jọ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Ẹ fi ọmọ ọlọ́mọ, ẹ fi wé ẹni tó pé ta ló jọ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Kábíyèsí Ọlọ́run, ta lọmọ jọ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Ẹ mú Sam Larry, ẹ lóun ló bí ọmọ. Ẹ ní Bella Shmurda, òun ló bí ọmọ. Ẹ tún ní bàbá wa Ọba Elégùṣì, òun ló bí ọmọ. And you are standing by it. And you are standing by it. All because you believe you are abroad. Some of you are living in Libya. You are living in most of these countries that you don't lórúkọ. You think you can defame somebody and go scot-free? And then the audacity for you, the way you even make it look as if it is true. Something that you have not confirmed that is right. Èyí dẹ̀ dúró lé lórí wípé òótọ́ ni. Ìyẹn pọ̀ o. Ah, tó bá máa kó yín, tó bá máa ṣàyín. Àti pé kò sí ní ta bá ṣe láyé yìí, a máa jèrè ẹ̀ ni. Tí mi ò bá ṣe dáadáa lórí ọ̀rọ̀ case yìí, ó kù èmi, ó kù Ọlọ́run, because it's not my own case. It's a family matter. All we are doing is just a kàn ń ṣàtẹ àfẹnusí ni. Then why will I be part of tẹ́ máa máa jà, ẹ̀ ń búra yín lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹ̀ ń ṣépè fúnra yín lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹ̀ ń ṣépè fún ọmọ ọlọ́mọ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀? Come on. We all have diverse opinion about issues. I will not be part of it tó máa jà lórí kí ló dé tí báyìí pé jẹ́ fẹ́ máa dùn mẹ́sì báyìí ń kóra yín kúrò, please. Why would you be? Liam looks like Sam Larry. Can you imagine? They said even people are saying Liam looks like Sam Larry or Elegushi, Naira Marley. Those same people should look at Mohbad's nose and African TV nose. They both look alike so that they can't use appearance to judge infants. They change every day.
So I don't know how they reason. May God forgive. Ó ni. They are saying Wunmi is asking Baba Mohbad to go and do DNA of Mohbad. Ṣé Mohbad jọ bàbá ẹ̀ ni? Ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ náà. Mohbad jọ bàbá ẹ̀ náà. Imú bàbá Mohbad bó ṣe rí rè. Imú Mohbad bó ṣe rí rè. Baba Mohbad doesn't look like his father. Does that mean he's not his father? Èèyàn méjì ló ń bí èèyàn. Ó lè jọ ìyá, ó lè jọ bàbá. Kó lọ jọ níbò ni ò dá. Tọ́mọ bá jọ neighbor, òun nìkan ló ní ò dá. Ṣùgbọ́n tó bá jọ ìyá ẹ̀ àbójọ bàbá, ó jọyàn kan nínú wọn ni yóò ṣọmọ àlè. Bò tó wà lọ́jọ́ ọ̀nkú tó wà nísàlẹ̀ ilé àbí tó wà lókè ilé àbí landlord, ìyẹn ló le jù. Mohbad doesn't look like his father. Not at all. Bàbá ò ṣe sọ all along láti ìgbà yẹn pé ọmọ yóò jọ mí, ó lọ gbé wá láti ilé àlè ni. Because ọmọ pọ̀ mọ́ àwọn ni. Eléyìí ẹ̀ tí ẹ̀ ní Baba has no reason to doubt this child at all. But because of nǹkan tí bàbá fẹ́ jẹ, mo tí mo dẹ̀ sọ fún àwọn ìgbà táwọn èèyàn ń bú wọn tó ń ṣépè, èpè yẹn lèmi ò like. Ẹ bá insult bàbá, àwọn ọlọ́fà insult síra wọn. And you know your reasons. People are saying at least kò bá jẹ́ kó tiẹ̀ sin ọmọ ẹ̀ náà kó tó gbé eré síta. You might be right. Do you understand? Pé ah, kí ló dé? Why are you so much in a hurry to make money? Your son is still sleeping in the morgue there, and you are there releasing the music. So many of you, nítorí owó tẹ máa rí lórí kìíní ní nothing else. Ẹ ti bàbá yẹn títí tí ẹ tì í wọ ah wọn ò ní jẹ́ ń lọ lẹ́ni. Ọmọládé Fákúnlé Akíntúndé, àwọn náà tún fún mi ní stars. Ah, ìràwọ̀ yóò máa ní wọ mi, ẹ máa ṣe gan ni o. Thank you so much. Èké àgbèwà olórúkọ Jésù. Ẹ ṣé gan ni o, Mrs. Fákúnlé. Ṣé tó pé mo ní ọmọ yẹn jọ kò jọ tó Mohbad bó ṣe wà yẹn sìn, bóyá níbọ̀ ni Mohbad gan jọ. Torí bàbá ló jẹ́ ká understand pé, and you're saying, why is Wunmi asking for DNA of Mohbad? Kí bàbá lọ ṣe DNA. Bàbá ló jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ìyàwó àwọn ń bá neighbor sùn. Bàbá ló sọ náà. Ah, wọ́n ní ìyá Mohbad ń ṣáná kiri ni. The interview Baba granted to that Ghanaian blogger, did you notice something there? Baba Mohbad was quick to answer questions when they were asking him about Wunmi. Ah, Abdulhamid Nigeria said, who knows if Baba Mohbad has signed a document with Naira Marley, just as he did with African TV man. Tamo. Bẹ́ẹ̀ bàbá ti lọ sign, Tamo. Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run má jẹ́ má fi ọ̀tá ṣe ẹbí wa. Bàbá Mohbad ò ṣe dáadáa, tá a bá ní parọ́. But the thing is, yeah, now let's go. Ṣé ń gbọ́? Thomas George said, people that are supposed to pay attention to 2024 budget, Nigeria has budgeted historic amounts to fight fake news. Many bloggers will likely be jailed in 2024. Ah, ṣé ti gbọ́? Ẹ ṣe jàre, tètè tètè jẹ́ mi sí kéèkì máa kí rọra mọ èké tí máa ṣe. Èké tẹ máa ṣe, ẹ máa lẹ́ẹ̀ blog, ẹ máa ṣépè fún yàn. Is that blogging? Wùmí, ìwọ ló pọkọ ẹ, máa sọ fún ẹ pé ìwọ ló pọkọ ẹ, ìwọ ló pọkọ ẹ, apọkọ jẹ olóṣì olú. But how convenient is it for you? Something that has no business, you have no business at all. But because God has given you that opportunity to be speaking to people, I thought we coming online is just to encourage ourselves in so many ways. We have some people that have no opportunity to hear some things. We're able to disseminate information to people. You understand? To do amebo is part of Ike. But we always learn something out of it. But you have taken it upon yourself to be the judge of somebody's family. Who does that? Kéèyàn dúró kó lè máa sọ pé èèyàn kan ló lọ ọmọ. Ẹ̀dẹ̀ ń dúró, ẹ̀dẹ̀ ń sọ with bí ìgbà tó pé ẹ mọ̀ ń pa ẹ̀ gangan níṣẹ́. Ẹ wò, ẹ máa gbọ́.
Ẹ gbé ọmọ fún ọlọ́mọ, èyí tó wà ń bẹ̀ nìyẹn.
Ṣé ń gbọ́?
Ẹ lọ gbé ọmọ fún ọlọ́mọ, Wùmí. Lọ gbé ọmọ fún ọlọ́mọ. Lọ gbé ọmọ fún.
Ọlọ́mọ, àṣírí ti tú.
Ṣé ń gbọ́?
Afẹ́ ti fẹ́ àṣírí fùrọ̀ ẹ̀dìyẹ.
Ẹ káàsán, ẹjọ́ gbọ́dọ̀ tún gbàdé gbogbo àwa yìí.
Mohbad ti sọ tẹ́lẹ̀ pé ó ní tó bá ti ń ṣe.
Orí TikTok nìyẹn o. This is how they bully her every day.
Ó fẹ́ jẹ́ lé orò, ó fẹ́ jẹ́ lé fún. Ó lè ní Wùmí, ó lè.
Ṣé ń gbọ́?
Bí àti ọba ṣe gbé ṣọba lè fi
Ó gbé ọba.
Ó fẹ́
Wọ́n ní wọ́n fi Wùmí ṣe ẹmọ̀ pé ló ṣó wọ́n gbé Wùmí fọba ni.
Ṣé ń gbọ́?
Àmọ́ pé àwọn Elégùṣì ní Sam Larry ti máa lọ máa náà máa ń wà, àmọ́ dáadáa pé Elégùṣì náà máa wọ́n wá ní wọ́n wá fi Wùmí ṣe nǹkan àlejò fọ́ba. I understand. Ọba wa gbé àsìkò àlejò, ó wá dọmọ. Ó wá ru mọ́ Mohbad lọ́rùn nǹkan àlejò wọn kò ṣe pé ó fẹ́ra wọn o. Wọ́n kàn ṣe àjẹmọ́ bàbá.
Ó ṣe DNA test nílé tẹ̀sán ìdíkù o.
Ó deep ju deepness lọ. Kí ló dé tó ṣe DNA wá fún wa?
Lẹ́yìn òní petition ni lẹ́ẹ̀ka petition Mohbad, ṣé ẹ̀ kò sọ síbẹ̀ pé tó nà òun nìyí?
Ó pè mí, ẹnìkan pè mí.
Àṣẹ ẹ̀rí tó sọ pé ẹ tó nà òun nìyí nítorí ọmọ ọlọ́ṣẹ́ nà án. Òótọ́ wọlé.
Wọ́n dẹ́ nà.
Ṣé mọ̀ pé àkọ́kọ́ sọ pé Naira Marley.
Ó dá.
Ẹni tó ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Alájẹ sọ wọ́n bá wọn lẹ́yìn náà kí Vincent àti Sista Gbígbẹ́ sọ̀rọ̀, à ń gbọ́ yín mà.
Ẹ̀hẹ́n, ṣé mo pa kókó sọ pé Naira Marley ló ní tóun bá kókó mú Naira Marley o, kìíní kan o, kìíní kan o. Now, kí ló bá wa débi tó bá? Ṣé mo rí pé nígbà míì wọ́n kò dédé gbé rumour kan wá, ẹ jẹ́ ká máa verify dáadáa because tó bá
Àní wọ́n ti verify.
Ṣé ń gbọ́? Wọ́n ti verify.
Ẹ lọ wá Ìyálájé, Ìyálájé, ẹ lọ wá petition tí Mohbad kọ. Ẹ máa
Ìyálájé, Liam kọ́ lórúkọ ọmọ o. Wọ́n ti sọ.
Adéwálé lórúkọ ọmọ wa. Adéwálé lórúkọ ọmọ wa.
Kì í ṣe Liam o.
Sister Mojísọ́lá sọ pé ọ̀rọ̀ láfíà ni wọ́n sọ.
Ta ló wá gbé di ọmọ?
Ta ló gbé di ọmọ?
Ní Wùmí sọ pé bàbá fẹ́ gba bí ọmọ, mo ló gbé lọ. Nílẹ̀ Yorùbá, ta ló ní di ọmọ? Ṣèbí bàbá ọmọ ló ní di ọmọ. Níbo náà gbé lọ?
Ìmọ̀ máa wọ̀ lú o.
So àwọn tó
Ṣe jẹ́ kó ṣe DNA.
Ìyá Aládé sẹ́rù. Ìyá Aládé sọ pé ẹ̀yin lọ pé placenta fún ni.
Ọlọ́run ò ní
Sórí adé òjò wa.
Ẹ mọ̀ kí ló dé tí ò ṣe ṣe DNA náà? Ṣe bí gbogbo abiyamọ ti abiyamọ ayé ti fẹ́ pé kò ṣe DNA.
Irọ́.
Kó jáde, kó jáde tán tó ṣe sọ sí pé òun ò mọ Sam Larry rí, kó jáde tán pé òun kọ́ ni bàbá Liam. Lóró bá ní
kó lọ ṣe DNA.
Liam kọ́ lórúkọ ọmọ náà.
Ṣe long thing ìyàwó.
Adé máa wá lórúkọ ọmọ.
Kọ́ má ṣe DNA gan, kọ́ má ṣe DNA kò kàn wá. Àwọn ló mọ̀. Àwọn ló mọ̀. Àti
Ìmọ̀ wọ̀ lú o. Ó jọ mí lójú.
Ọláwùmí ti wá sórí live. Ọláwùmí alpha, ṣé wọ́n ni Wùmí ni? Ta ló bímọ fún?
Can you imagine?
Ó ní ṣe DNA. Ọláwùmí, ó yá sọ̀rọ̀ pápá.
Ìyá Aládé.
Ọláwùmí ò.
Ẹjọ́ jẹ́ ń sọ fún Ọláwùmí ní sùúrù, ní sùúrù.
Agbẹ́jọ́ ẹnu ẹnìkan dá Yorùbá.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ọláwùmí ní sùúrù. Ìyá Aládé.
Gbádùn mo gbádùn.
Ìyá Aládé. Ìyá Aládé. Ẹ bá wa. Ẹ já ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ẹ bá wa sọ fórí adé kọjọ torí Ọlọ́run. Ṣe rí gbogbo property Mohbad yẹn? Kí nǹkan kan má fọwọ́ kan o. Ẹ ti pa bọ̀bọ́ yẹn already o. Ẹ má jẹ́ kí 1 cent kó mí sínú owó bọ̀bọ́ yẹn o. Ṣé wá rí Prime Boy, bàbá Mohbad, Spending àtàwọn tó jẹ́ witness, tí nǹkan kan bá ti ṣe gbogbo wa, tèmi gan tí mo ti bẹ̀rẹ̀ báyìí, tí nǹkan kan bá ti ṣe.
Àti Prime Boy.
Brother mi bá màá rẹ mi sí wọn ò máa lórúkọ.
Saheed ni yóò mo ní kẹ́ bá mi sọ síta ni káwọn máa tó báyìí máa gbọ́.
Wọ́n ní ká
Àwa tá à ń sòótọ́, àwa tá à ń sòótọ́, bí nǹkan bá ti ṣe wá, Saheed ni o, Saheed ni o, Ẹlẹ́gùṣí.
Kódà ó dìbò. Kò dá kébìrì náà wá kó máa dúdùkúdù káàkiri tá à ń sọ ní ẹyẹ dúdùkúdù.
Ó lágbára o.
Ẹyẹ dúdùkúdù, ẹ̀yin obìnrin, ẹyẹ ṣe ṣọ̀kíṣọ̀kí ṣọ̀bọ lọ láti ibì kan síbi kan, ojúlé sójúlé.
Hello, ma.
Ọ̀dẹ̀dẹ̀ sọ́dẹ̀dẹ̀.
Hello, ma. Kábíyèsí o. It's a shame. It's a shame.
Wo ká ní mo ní ìyẹ́ tí mo lè fi fò bí àwọn àjẹ́ yẹn ṣe máa ń fò ní. Nǹkan kan kó àwọn tèmi kúrò ní Nàìjíríà.
Ah, God.
Ilẹ̀ sọ pé kọ́lọ́run dẹ̀ dáná sun gbogbo Nàìjíríà yìí. Ọlọ́run ọba. Níbo láti rí àwọn people yìí náà? Ṣé wọ́n ní ṣẹ́ṣá?
Àní lórí 24/7 Àdùkẹ́ Ọ̀kín ní page yẹn for Kábíyèsí Ọba Elégùṣì. Please sir, Kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Àdùkẹ́ Ọ̀kín with Haduke Ọ̀kín, page yẹn lórí TikTok.
Nǹkan tó lè mú bọ̀bọ̀ tó ní Facebook lọ Nàìjíríà nínú gbogbo country Áfíríkà, àwọn IT expert wà Nàìjíríà yẹn. Ọba Elégùṣì náà pẹ̀lú àwọn IT expert. Nǹkan tó yẹ kán fi yẹn ṣe rèé ń sìn yìí. Ó ń ṣe gbogbo rubbish kìíní. Iṣẹ́ tó yẹ kán fi ṣe rèé, wọ́n máa pick àwọn people yìí náà. Tí wọn bá tí mú kan náà, àwọn people yìí kán pa wọ́n lẹ́nu mọ́, àwọn tó kù ò ní
I'm telling you.
Wọ́n bá ní kan mú gbogbo àwọn eléyìí, 90% wọn Nàìjíríà náà wà, Èkó náà wà.
Èkó ní Nàìjíríà ni, àwọn míì wà ní Libya o.
Gbogbo àwọn orí Facebook yẹn á dúró, wọ́n á panu mọ́. Wọ́n á panu mọ́. Ah, ah, ó ṣe jáwa Yorùbá ṣá ló jẹ́ pé gbogbo àwọn orí adé wa ṣákaṣá máa fi wọ́n gbálẹ̀ ni. Kò bá ìjọba social media ni wọ́n, kò bá ìjọba party ni wọ́n, kò bá ìjọba appointment ni wọ́n. So àwọn kọ́ ní èèyàn ń bọ̀wọ̀ fún bí kò ń ṣe nǹkan tó gbé sórí, bí kò ń ṣe orí tí àtọ́jókòó sí.
Orí àpèrè.
But kí ló dé? Kí ló ń ṣe gbogbo àwọn people yìí náà? Ẹ alára lára òrò wọn ló kú ọ̀sùn fún òwò tálà àbárí báwí ta lọ dáadáa. Ta lọ dáadáa. Bí ò bá ń ṣe Mr. Joseph Alọ́ba, ta lọ dáadáa.
Popsi.
Nítorí I keep on asking this man, eventually tó bá ṣe DNA, tọmọ ìbá jẹ ọmọ Mohbad nǹkan. Tó bá jẹ́ ọmọ Mohbad, ibo ni máa ń fẹ́ fi ojú sí? Torí ọmọ yẹn máa hate ẹ̀ for life. Tó bá wá rọ́mọ yẹn ò lè jẹ́ nǹkan láyé, tọmọ yẹn wá bá become nǹkan tó da láyé.
Kò di president America.
Kò sí kọ́nà, àwa máa sọ pé ọmọ ọmọ òun nìyẹn.
Má ṣe o.
Àbúrò mọ̀ wípé kí Wùmí náà ṣe kí àná ó kó arrange kó lọ ṣe DNA, tóun náà bá mọ̀ wípé òun dúró pé 100%, kó má dẹ̀ ṣe ní Nàìjíríà nìkan. Wọ́n ti ready láti pé àwọn náà máa suggest ibi tó ti máa lọ ṣe DNA. Wọ́n dẹ̀ máa manipulate ẹ̀. Wọ́n máa manipulate ẹ̀, kọ́ ṣe US, kọ́ ṣe UK, kọ́ dẹ̀ ṣe Nàìjíríà. Kò sí nǹkan tó fi ń ṣèyàn náà. Ah, American Embassy, wọ́n ní clinic tó ń lò ní Nàìjíríà tó yẹ pé tó bá ti swab wọn láti bẹ̀, wọ́n á send ẹ̀ wá sí America bí. UK náà the same thing, láti bẹ̀ wọ́n á swab àwọn méjèèjì tó kúkú máa swab. Kọ́ má swab bàbá Mohbad o. Wọ́n bá swab bàbá Mohbad, result yẹn máa come back negative ni o.
Òkè tó bàbá kọ́ ló lọ mọ́.
Wọ́n má swab bàbá Mohbad, wọ́n swab àdúrà tàbí ẹ̀gbọ́n Mohbad obìnrin. Àwọn tó lè swap pẹ̀lú ọmọ yẹn nìyẹn, torí àwọn tá mọ̀ pé 100% wọ́n jọ ní ẹ̀jẹ̀ kan náà pẹ̀lú Mohbad nìyẹn. Inú womb kan náà ni gbogbo wọn ti jọ jáde. The best way tó lè fi ṣe DNA yẹn nìyẹn. Inú womb kan náà, ìyá kan náà ló bí wọn, ọyàn kan náà lọ́jọ́ mu. Kọ́ má swap bàbá Mohbad, because àwọn obìnrin gan àṣẹ nẹnu fún, àṣẹ nẹnu fún. I am not supporting ìyá Mohbad, I am not supporting Wunmi, but I am after that little boy's life. Gbogbo trauma kan máa jẹ́ kí ọmọ ọlọ́mọ dé bá íńtánẹ́ẹ̀tì tí kò kí ń gbàgbé Google tí ò kí ń gbàgbé nǹkan.
Oh, kò dáa, kò dáa.
Gbogbo ẹni tó bá ń fi ẹnu òdì sọ̀rọ̀ sọmọ Liam yẹn, gbogbo ọmọ tó bá bí láyé ẹ̀, wọ́n máa ṣòfò lójú ẹ̀mí ẹ̀.
Ẹ wo ọmọ, ẹ wo ọmọ yẹn bó ṣe fine.
Jẹ́ lótìtọ́ àti òdodo, Ọlọ́run ọba ló ní omi àti ẹ̀jẹ̀ ara àwọn tí wọ́n ń sọ ọ̀rọ̀ negative sí ọmọ Liam yẹn. Liam Alọ́ba, Ìmọ́lẹ̀ Alọ́ba, ọmọ Wùmí, ọmọ ìlérí Olúwa, Emmanuel Alọ́ba, gbogbo ẹni tó bá ń fi ẹnu sọ̀rọ̀ negative sí, tó bá bí 20 ọmọ lójú ẹ̀mí ẹ̀ ní gbogbo àwọn 20 ọmọ yẹn máa ṣòfò dànù. Lágbára Ọlọ́run, èyí tí ò bá kúnnú wá di rádaràda ni. Ní agbára ti Ọlọ́run, because èmi ò mọ nǹkan tẹ máa hate èèyàn ní this stage, tẹ máa hate ọmọ ẹ̀jẹ̀ ọ̀run tí ò mọ nǹkan.
Ọmọ tí ò mọ nǹkan kan.
Ṣé tó bá mọ̀ pé bàbá òun ti kú, ṣó máa ṣeré bó ṣe ń ṣeré yẹn?
Ẹ wo innocently.
Ọmọ tí ò mọ nǹkan kan.
Ẹ wo.
Ọmọ ọlọ́mọ kò ń ṣe tiẹ̀ ní.
Ó kú kó lanu kó béèrè pé bàbá tó máa ń pọ̀n mí sẹ́yìn dà, bàbá tó máa ń bá mi ṣeré dà. Ó kú kó lanu kó béèrè. Ẹ dẹ̀ ní àwọn ọmọ tí yín, gbogbo yín lẹ finú ṣoyún.
Gbogbo mú ẹ̀bí ti bàbá ẹ̀.
Lọ gbé ọmọ jáde nu yín àbí kí ọmọ gba ògo yín jáde. Ẹ jẹ́ ń sọ òdì ọ̀rọ̀ sírú ọmọ kékeré yẹn tí ọmọ òkókó tí ò nẹ́ṣẹ̀ lọ́rùn rárá.
Ẹ wò.
Ẹlẹ́dàá ọmọ yẹn á gbẹ̀pọ̀njú ayé bá gbogbo àwọn ẹni tó bá ń sọ̀rọ̀ òdì sọmọ Liam wọn.
Jésù.
I am not fighting for Wunmi. I am not fighting for Joseph Aloba or whatever his name is. Bàbá olórí burúkú ni bàbá yẹn. Bí bàbá yẹn bá ṣe olórí burúkú ẹ̀ ní máa wọ́n á ti pọ́ sórí social media. Wọ́n á ti sọ wípé ẹ má ṣe pè fún Liam. Ẹ má ṣe pé kó ní àkọ́ṣe DNA kó má jẹ́ ọmọ Mohbad. Lọ́wọ́ tó kọ́ máa ṣépè fún ọmọ òkókó.
Ẹ wo.
Tẹ́ máa pè lóríṣiríṣi orúkọ.
Wo ọmọ yẹn. Wo ọmọ.
Irú èèyàn wo ni wá ná? Nǹkan tẹ̀ ń rán Nàìjíríà ṣé kò tó yín?
Ewu ọmọ yẹn.
Gbogbo ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ jókòó sílùú òyìnbó náà. Tẹ́ ẹ bá wọn support kọ́ máa sọ̀rọ̀ òdì sí ọmọ yẹn.
Kékeré.
Ẹ̀jẹ̀ láwọn ọmọ tí yín o, gbogbo yín nìkan ojú ayé máa pa.
Kò dáa.
Ọlọ́run á gbẹ̀kọ́jú ayé bá gbogbo yín. Because this is out of it. It's just too much. Kí ló dé? Kí ló dé? Kí ló dé tá à ń ṣe báyìí? Nǹkan tó ń jó gbogbo yín lábẹ́ aṣọ ẹ̀ fà ìmí inú yín rádaràdá ti bá. Rádaràdá ti bá ìmí inú yín, ó bímọ ẹyọ kan kò fojú rí. Àwọn ìjọba ti gbà á lọ́wọ́ ẹ̀. Orí fóònù ló ti ń bá sọ̀rọ̀. Ọ̀sán bàbá máa fi kúrò lọ́dọ̀ foster carer ń sìn, ó máa ya ọmọ àwọn náà ló ń pè lọ́mọ, kí lẹ máa ń pè wọ́n, ọmọ jàmó. 99.9% àwọn tó ń pè lọ́mọ jàmó náà ní UK yẹn, àwọn ọmọ tó ń gbà lọ́wọ́ àwọn African mothers wọn ni. Ó yàbọ̀ ọmọ ìyá mi ò ní ìyá, kò ní ìwé, wọ́n á jù ú lọ́lé, ó dẹ̀ sọ wọ́n ṣekúṣe, wọ́n á gbọmọ lọ́wọ́ ẹ̀, wọ́n á di property ẹ̀.
Wọ́n á gbọmọ lọ́wọ́ ẹ̀.
Láyé máa jẹ ṣáṣà. Àwọn náà sọ lọ́mọ jàmó. Ẹ̀yin wèrè kọ́ ẹ̀ dẹ̀ bọ́ sórí social media, ẹ máa sọ̀rọ̀ negative sí ọmọ òkókó. Ẹ máa pe ọmọ òkókó lórúkọ kórúkọ. Kí ẹ rò pé íńtánẹ́ẹ̀tì máa ń gbàgbé ni? Kí ẹ rò pé táwọn wọn bá dàgbà kò tí ì lè sùn àsì mí inú yín tẹ bá ṣì wà láyé?
Kò dáa. Ṣé fún mi call our number.
Tí wọ́n ti ń wú case 50 years tó ti ń wú jáde. Ẹ máa burú o. Àwa Yorùbá dẹ̀ la kún díẹ̀ o. Ẹ máa burú o.
Àwa Yorùbá ní o.
Rádaràdá máa bá gbogbo ẹ̀yin tẹ bá ń sọ̀rọ̀ òdì sí ọmọ Liam yẹn. Kórí ọmọ yẹn ò lẹ́sẹ̀ lọ́rùn. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kò sí nǹkan tó ń kàn án. Kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kò sí nǹkan
Ẹni bọ́mọ yẹn ṣe ń ṣeré ni, ó ń ṣeré tiẹ̀ lọ ni, kò tiẹ̀ mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀.
Kò sí nǹkan tó kàn án, ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ burúkú sí i. Ẹ̀dẹ̀ ń pè lórúkọ kórúkọ. Ẹ̀dẹ̀ ṣáná Ọlọ́run. Gbogbo ẹ̀yin olòṣì tẹ́ jókòó sórí Facebook tẹ́ ń tó di ọ̀rọ̀ sọmọlọ́mọ, àtẹ̀yin tẹ́ wà lórí TikTok. Tó bá ní kí most of you kọ́ ní kọ́ lọ máa ṣe DNA, ẹ̀yin gangan fúnra yín ó lè má jẹ́ bàbá tó bí yín tẹ̀ ń pè bàbá lórí.
Àìmọye àìmọye ọmọ àlè.
Wọ́n bá ní kò yí ní inú yín kẹ̀ ìdókùdó lẹ́dọ́. Wọ́n bá ní kọ́ lọ ṣe DNA àwọn ọmọ tó bí tẹ̀bí.
Tẹ̀bí fọ́kọ, tẹ̀gbé fọ́kọ.
Bàbá tẹ pè ní bàbá wọn. Ẹ̀jẹ̀ bọ́ síta, ẹ̀jẹ̀ bí ẹrù ti yín ẹgbẹ́ sẹ́gbẹ̀ẹ́, ẹyẹ lè ń ṣàjẹ, adìyẹ ń fẹsẹ̀ tán, ẹ̀jẹ̀ tẹ̀bàtẹ̀rù ẹlẹ́rù. Ìmí inú wọn ò rówó jẹun, kò rówó fọmọ, kàkà kó fọmọ lówó oúnjẹ lọ sí school. Ó máa fowó yẹn ra data wá jókòó sórí social media máa sọ̀rọ̀ Wùmí àti Mohbad ni. Kí ló dé?
Nigerian government ò fún wọn ṣe ṣe ni, wọn ò ríṣẹ́ ṣe ni.
Ó lè ti ń pọ̀ ju sálà bá wọ́n ń tògiri ò bá lanu aláǹgbá ò lè Bàbá Mohbad ni nà ó.
Á dáa fún yín.
Joseph Alọ́ba ni nà ó. Ó dẹ̀ wà láyé, wọ́n dẹ̀ tún bí wọ́n ń ṣépè fún Liam, wọ́n ń sọ̀rọ̀ òdì sí Liam. Lẹ́yìn tó ti gbé àdúrà ṣe pé ó dẹ̀ wà láyé, irú owó wo náà fẹ́ fún ẹ? Irú ìyàwó wo náà fẹ́ bẹ wá nílùú òyìnbó?
Kò tiẹ̀ yé mi. Bàbá tí ní kọ́ fáwọn oníyàwó nílùú òyìnbó.
Ticket wo náà fẹ́ rà fún ẹ?
Bàbá ń wáyàwó nílùú òyìnbó.
Irú ticket wo tó ìyàwó tó wà lẹ́ǹtì òun àti ìyàwó tó wà lẹ́nà àti máa fún ní pressure. Nígbà tó jẹ́ girlfriend ló ń bá lọ sí kóòtù tí gbogbo àṣírí yẹn ti tú. Òun gan gbádùn gbèsè ayé ẹ̀ mọ́, ó dẹ̀ wá gbogbo àwọn ọmọ tó máa ṣẹ̀yìn ẹ.
Gbogbo àwọn ọmọ tó máa tọ́jú ẹ lọ́jọ́ alẹ́ ẹ, lójú lọ́jọ́ àárọ̀ ẹ ló ti ń jẹ́ kó máa ṣe wọ́n níṣekúṣe báyìí. Ló ti ń jẹ́ kó máa sọ̀rọ̀ sírú ọmọ Liam yẹn, ó dẹ̀ fẹ́nu ara ẹ sọ, kò ń ṣe ìwọ fún ara ẹ ló sọ wípé ó kù ọ̀túnla tí ọmọ ẹ máa kú.
Ó gbọ́mọlé ẹ lọ́wọ́.
Ẹjọ́ jẹun nínú àwo olóúnjẹ tó sàfù ẹ tí Wùmí sàfù ẹ, olówó jókòó tí ẹ ó ń bá ẹ jẹ́.
Bẹ́ẹ̀ Jẹ́.
Olówó gbé ọmọ yẹn lé ẹ lọ́wọ́, ó tún wá ń ya fọ́tò wo àtọmọ yẹn.
Pọ̀ sí.
Ìyẹn ò dẹ̀ tí ì sọ̀rọ̀ fún ẹ, ìyẹn ò tí ì speak volume tí agbárí ẹ.
Bàbá ọmọ ni.
Ó dẹ̀ tún wá ń jẹ́ kó máa sọ̀rọ̀ burúkú sí ọmọ náà, kó máa ṣépè fún lọ́tún lọ́sì.
Kò dáa, kò dáa.
Abiyamọ burúkú ni ẹ o, Joseph Alọ́ba. Tó bá rò pé àwọn tó ń dáwó fún ẹ, tó ń ṣe owó kan fún ẹ yìí, Ọlọ́run o. Èmi ṣáà ń sèmi o, fọ́ọ̀tì Èkìtì máa ń tẹ́mi máa rí, bóyá ọmọ àlè Èkìtì tiẹ̀ ní máa yìí gan fúnra ra ẹ̀. Wọ́n ń dáwó fún ẹ pé ọmọ ẹ kú. Wọ́n wá ń dáwó fún ẹ kó lọ́ máa kọrí, kó lọ́ máa, ó ń dá irun gan, mo rí irun ẹ̀ ńgbà kan kó dá irun.
Ah, bàbá ti dá irun, wọ́n ti di àyàngàn bọ̀bọ̀. Fine boy.
Ṣe kínní. Ah, ó lè dológo, kò sí bó ṣe lè mọ orí yẹn kọ. Ìràwọ̀ ọmọ yẹn ti gba ìràwọ̀ yẹn lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ ti gbé nǹkan ẹ̀ padà lọ. Ìwọ ló kọ, kí ló dé tí ìràwọ̀ tí ò ṣe búyọ tó jẹ́ tọmọ yẹn ló wá búyọ? Àbí o mọ̀ ọ́ mọ̀ rọ́mọ yẹn lọ sọ́dọ̀ Ọlọ́run ló nítorí jẹ́ kó sọ pé ó kú tán pè ó ní à ó kú kú owó, nǹkan tó jáde lẹ́nu àti bàbá nìyẹn pé ikú owó ló kù.
Kí ni bàbá mean by ikú owó ló kú?
Tó jáde sẹ́nu ẹ̀ nìyẹn.
Kí ló mean by ikú owó ló kú?
We don't know. Ìjọ tó tiẹ̀ máa ti tán interview ẹ, ṣé wọ́n tiẹ̀ gbọ́dọ̀ rojú interview? Ìwọ tó jẹ́ kó jẹ́ nu yàrá ló máa wà táwọn èèyàn wá máa kí ẹ. Ìjọ tó ń sin ọmọ ẹ̀ náà interview ẹ ló sọ wípé Naira Marley àti Sam Larry wọn àwọn kan náà pa wọ́n kàn ń ba wí ni. Ẹ̀ nínà tó ń ná yẹn.
Wọ́n fà jùlọ hàn
kàn ń bá wí wípé wọ́n fà jùlọ wọ́n kó lè mọ̀ kó lè gbà wọ́n lọ́gàá. Kò sọ yẹn jáde. Kí wá ní justice tó wá sọ pé òun wá fún Mohbad ńgbà yẹn? What is the justice? Nígbà tó ti jẹ́ pé àwọn yẹn wọ́n fà jùlọ wọ́n ni kó lè mọ̀ wọ́n lọ́gàá. Kí wá ní justice tó wá fún Mohbad? So you don't need any justice for your son anymore. Àwọn tí gbogbo èèyàn rí tó wà visible, tí gbogbo èèyàn rí wípé àwọn náà ná lọ́tùn lósì náà ń bully ẹ̀, náà ń lé káàkiri, náà ń ṣe oríṣiríṣi nǹkan fún àwọn yẹn ló sọ pé wọ́n fà jùlọ wọ́n yẹn fáwọn kan náà pa. So kí wá ní justice?
Kò yé mi o.
Gbogbo orin tó dẹ̀ ń kọ ìwà láì orin ẹ̀ ò lè rìn débì kankan. Orin ẹ̀ wàláì orin tí Joseph Alọ́ba ń kọ yẹn kò lè gbé débì kankan. Kò lè gbé dé kó lo ohun tó ju ohun kí lorúkọ bàbá àrà lọ. Orin yẹn ò lè gbé ẹ débì kankan because kò ń ṣe wípé ó ti inú ẹ wá wípé kó máa kọrin yẹn. Orin church ẹ bàbá kwaya tó ń ṣe jẹ́jẹ́, ó ń ṣe pé ó ti inú ẹ wá. Ikú ọmọ yìí láti fi raise owó ló fi lọ́ ń kọrin yẹn. This is just a nice song.
It's very bad.
Gbogbo mo tún tún sọ o, mo tún tún sọ o, àfi tí kò bá ń ṣe Ọlọ́run ló ní omi àti ẹ̀jẹ̀ gbogbo ẹ̀yin.
Tẹ́ ẹ̀ ṣépè fọmọ ọlọ́mọ.
Tẹ́ ń ṣépè fún ọmọ òkókó yẹn nìkan ló Ló ní omi àti ẹ̀jẹ̀ ara yín ní agbára Ọlọ́run ọba adẹ́dàá ṣẹ̀dá, ọba tó mọ̀ pé ọmọ Liam yóò ní ẹ̀ṣẹ̀, kò mọ nǹkan kan.
Ah, ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Ah. Mi ì rí irú eléyìí rí.
Adìyẹ ni, ewúrẹ́ ni, kò mọlé olódì. Tí ẹ̀dẹ̀ ń ṣe èpè fún ọmọ ọlọ́mọ tẹ́ ẹ̀ ń pè lórúkọ tọ́lọ́run ò sọ, gbogbo yín lọ́lọ́run máa fún àwọn ọmọ yín lórúkọ burúkú, orúkọ tọ́lọ́run ò sọ wọ́n.
Baby.
Ọlọ́run á gba kádàrá rere tó bá gbé fáwọn ọmọ yín, á gbé kádàrá burúkú láwọn ọmọ yín lórí.
For 6 months.
Lójú ẹ̀mí yín dẹ̀ ni làwọn ọmọ yín ṣe máa ṣe rádaràda. Lójú ẹ̀mí yín wọ́n máa ṣe rádaràda lẹ máa fojú rí lágbára Ọlọ́run. Because this one is just too much.
Ẹ ṣé It's too much.
Ẹ máa bá ètò yín lọ.
It's too much. Ẹ ṣé ma. God bless you, ma.
Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa.
Thank you so much, ma. I appreciate, ma. Lágbára Ọlọ́run, ẹ̀yin náà ò ní fọwọ́ gbọ́ àwọn ọmọ ọmọ yín sí o lórúkọ Jésù. Gbogbo wa ò ní fọwọ́ gbọ́mọ sí. When I saw that yesterday, today, I was surprised. And then for this video I played. Thank you everybody for all the glasses. Call us, please. Help my condition. I need your help. I'm selling hair. This is what I do. I'm selling hair. I'm selling glasses. Help my condition. Buy from me.
Ẹ má yẹ kémi náà lọ tọrọ owó. If not, I will just pay my account down. You will be giving me money. Baba Mohbad, ẹ wo nǹkan tẹ jẹ́ kán ṣe fún ọmọ ọmọ yín.
Ìyá ẹ̀ gbogbo wọn jọ plan bọ́ ṣe family wọn nìyẹn. Bọ́ọ̀ ló sọ tí ò bọ́ọ̀ tí Mohbad yẹn sọ. Pé bọ́ọ̀ yẹn ṣe family wọn nìyẹn, pé táìgbọ́n yẹn ṣe nìyẹn, pé wọ́n lè ṣe pé lórí olórí burúkú lọmọ ẹ̀ sẹ́ ọmọ ojú ọ̀rọ̀ la rí.
Ṣé ń gbọ́?
Àwọn pé kì í ṣe mi náà ṣe ń rówó. Àwọn ọmọ olórí burúkú wọn kò pa ọmọ ọlọ́mọ dànù, wọn pa ọmọ yẹn, wọn pa dànù. Gbogbo ẹ máa kú kò jìjì yẹn, gbogbo ẹni tó lọ́wọ́ sí inú ikú ọmọ ẹ̀. Àdàbí ó tọ̀ nà kó ọmọ bẹ́ẹ̀ yẹn ṣe ń sùn.
Àṣẹ.
Ikú gbígbóná lè máa kú lẹ́ẹ̀kọ̀ọ̀kan lágbára Ọlọ́run.
Àṣẹ.
Àdàbí ọ̀rọ̀ yóò tún.
Balẹ̀ lórúkọ Jésù, wọ́n sọ pé sọ fún wọn pé wọ́n.
Ọdún ikú mọ́ kí ló ń délé.
Àṣẹ.
Ọmọ yẹn ẹ̀mú ẹ̀pá ẹ̀pá tó sọ nìkan yẹn.
Mo mọ̀ show page yẹn. The page is called Aduke Okin on Instagram, on TikTok, for Ọba Saheed, Ọba Elegushi, Kábíyèsí sà. Ẹni ọba fi lọ́ba ń pa. And aside from that, it's a big blow for us Lagosians to see that our own king is being dragged like this, all because of one nonsensical statement from miscreants on TikTok. You can see all these people speaking. They are either from Libya or Nigeria. Tí wọ́n pé wọn ò tiẹ̀ ní no education at all. How can you be cursing, swearing for somebody that you have not even established any crime to? All because of hearsay. Ẹ kàn gbọ́ pé, okay, let's assume pé Wùnmí tiẹ̀ ń tanú kiri sẹ́ẹ̀. Ẹ kàn dé accept pé ọmọ yìí 100% Mohbad kọ́ ló bí. Ẹ bá wọn tán, ẹ bá wọn bàbá Mohbad, wọn mọ nǹkan táwọn ń ṣe. Bàbá Mohbad wanted to just, he wants to make a name. Peradventure, he knows nobody killed his son. They have brought different narratives about how this guy died. Àná àwọn kan tún sọ lánàá pé ṣe ṣúọ̀ pé kò tiẹ̀ ṣe jọ́ Monday ló ti kú, ṣe ṣúọ̀ pé kò tiẹ̀ ti kú láti jọ́ Sunday. When you heard that the nurse, even the person that called the nurse said the nurse confirmed that she met him conscious and he was even joking with him. Yes, that Facebook blogger said it, that she spoke with him, with her, sorry. And the nurse confirmed pé òun bá sọ̀rọ̀. You people still went ahead to say pé ó dà pé ti kú láti jọ́ Monday, bóyá kò tiẹ̀ sí nọ́ọ̀sì kankan. You understand? It's as bad as that, that even when somebody came out to even say pé mo bàbá nọ́ọ̀sì yìí sọ̀rọ̀, ẹ̀yìn yìí sọ pé ó ti kú látijọ́ Sunday, ó ti kú láti, ó stab ẹ̀ ni. Ẹ sọ̀rọ̀ stabbing àgbéjáde, kò síbi tẹ́ ẹ ríbi kankan tó ti stab ẹ̀. Ọwọ́ ẹ̀ wà ń bẹ̀, ara ẹ̀ wà ń bẹ̀ tó fresh, kó tó lọ kan lọ́rùn. Bóyá bàbá ti mọ̀ pé kò sí nǹkan kan tó pa ọmọ òun, ó ti pé negligence ni, medical negligence, ó ti rí gbogbo ẹ̀. You saw all that, but mind, you still went ahead to say pé ọmọ yìí ló pọkọ ẹ̀. Ọba Saheed Elegushi, adé apẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ àdókín mọ́ ní lọ́wọ́, àlọ́mọdé lẹ fi joyè, ẹ fi àgbà lò ó láṣẹ Èdùmàrè. Ikú ò ní ní pa, àrùn ò ní yín gbé. Please do something about these people. Wọ́n ń bà yín lórúkọ jẹ́. Even they said Wunmi called Iyabo Ojo in the middle of the night. Kẹ́ lè mọ̀ para òwúrọ̀ ọmọ yẹn. Kò sí bó ṣe lè jẹ́. Ẹ fi ọmọ yẹn sípò ọmọ tẹ́ bí nínú yín. Ẹ tí ẹ gbà pé Wunmi ṣe nǹkan tẹ́ ló ń ṣe, ipò tí ẹ ń ṣe kiri. A widow at 24. That girl got married that year, had her wedding that year, got pregnant that year, had a baby that year. Her husband died that year. Èèyàn mélòó ni irú ẹ̀ lè ṣẹlẹ̀ sí tó lè withstand pressure of being a widow? Kò wá kí n ṣe yẹn nìkan. You now went ahead láti gbé tí ò ṣẹlẹ̀ sí káti ẹ̀ ló ṣẹlẹ̀ ṣebí náà àwọn ọlọ́pàá, ẹ ti sọ ọlọ́pàá wá dé, ẹ ti sọ Nigerian police, ẹ ti sọ wọ́n dìranù pé wọ́n mọṣẹ́.
Aduke Okin, that page is on TikTok. Please, kábíyèsí, ibẹ̀ náà ti discuss nǹkan tó sọ yìí tó lẹ́yìn lẹ́nu ọmọ. Wọ́n tún larúkọ wọn yín lórí ni wọ́n ní Saheed lọ gba ọmọ ẹ̀. Bó ṣe ń larúkọ ọmọ yín lórí nìyẹn sà. Kábíyèsí, ẹ bá wa ṣe nǹkan sí. Ọlọ́pàá kókó everybody, ẹ lọ bá mi gbé wọn. Bẹ́ẹ̀ ni àwọn nìkan kọ́ wọ́n pọ̀ o, but ibi báyìí péjì yìí lèmi ti mú eléyìí. Ẹ mọ bí ṣe máa ń ṣèké kiri yẹn, mo kàn sáré mu ni wáyé níbi tó ti ń discuss about it. Tí wọ́n dé ẹ wo bó ṣe ń sọ authoritatively, ọmọ àlè lọmọ yẹn náà. Okay, I will share it with you. It's on, okay, mo lè máa wá bí ṣe máa share pẹ̀lú yín, Abdulhamid. Fọláṣadé Kúkọ̀yí Ògúnwọ̀kú, he said, "Widow my foot, you are always in support of Wunmi because she has not been found guilty, ma." Tó bá jẹ́ pé ọmọ yín ni irú ẹ̀ ṣẹlẹ̀ sí, bí ṣe máa dúró tọmọ yín nìyẹn. Tọmọ yín obìnrin, Ọlọ́run ò ní ṣe ti yín bẹ́ẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, bí ṣe máa dúró tì í nìyẹn. Tọ́lọ́run ò dẹ̀ ní ṣe é bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ṣe bá bí amọ̀ lẹ́yìn náà. Abiyamọ náà ní náà tó pẹ̀ ń dúró fún Mohbad ni. Ká lóòótọ́ lẹ wá ń dúró fún Mohbad ni. Ṣó dáa tó yẹ pé ọmọ tí Mohbad fi sílẹ̀ ẹ̀ tí mọ̀ bóyá òun kọ́ ló bí àbóhun ló bí, kó máa wá ṣépè fún ọmọ kékeré, ọmọ 7, 6 months. Folashade Kukoyi said, "What about the big fight?" What fight? This is hearsay, not from the police. We didn't get that from the courts. What fight? Folashade Kukoyi, I will always stand by the truth. If tomorrow I get to know that there was a fight and that guy died through that means, I will not stand by Wunmi. But for the fact that this is just coming from the hearsay, we cannot believe it. The people that gave statements, the people that gave statements, do you know that they gave different statements? Èmi ò pé kí bú kí Prime Boy jẹ́ ìyá tí ò mọ̀ díẹ̀. Torí mo sọ ọlọ́mọ yẹn kọ́ káàrin àrìn fẹsẹ̀ sí. Ọmọ yẹn kọ́ rìn àrìn, ó lè kọ́ rìn àrìn fẹsẹ̀ sí. Until he's proven guilty too. Hello, ma.
Ṣebí the fight kan ní argument? How can you call an argument a fight? Ṣé orí gbogbo wọn ò pé ni? How can you call an argument a fight? You cannot call a nagging an argument. And at the same time, you cannot call an argument a fight. An argument is different from a fight. Wọ́n argue wípé ọ̀rọ̀ Canada, visa Canada ọmọ Mohbad ó jáde, ó fẹ́ kọjọ gbà pọ̀ pẹ̀lú ti Liam àti ìyá ẹ̀ ni wọ́n fẹ́ gba passport ọmọ Wùnmí ló lọ gbé passport yẹn fún èèyàn kan tó mọ̀ òun ni passport ṣe delay. Ṣebí nǹkan tó máa jọ ń fà nìyẹn, ṣebí Wùnmí sọ, ṣebí àwọn èèyàn tó wà bẹ́ẹ̀ sọ.
Wùnmí gan sọ gan, ó sọ ní court now fún inquest.
Ọ̀rọ̀ wípé passport Liam ò tètè jáde, wọ́n dẹ̀ ti fún Mohbad ní visa Canada tó jẹ́ kó jọ gbà pọ̀. And because of that gan ni Wùnmí náà ṣe lè submit passport tiẹ̀ nígbà tí Mohbad lọ gba Canada visa tiẹ̀ nígbà tó tí get ti Liam. Àwọn wèrè kan wọ́n sọ pé kò fẹ́ kọ́kọ́ ẹ lọ sí Canada ni wọ́n ń ṣe èrè ni kọ́kọ́ ẹ lọ sí, kò lọ UK, kò lọ sí Europe, kò dé ni. Wọ́n ń ṣe èrè ni gbogbo ẹni ní condition o. I am not supporting Wunmi and I will never support her until she's been proven innocent lórí ikú ọkọ ẹ̀.
Okay, sis.
Kémi dẹ́ gbọ́ yìí pé kò lè sí innocent, àwọn nǹkan kan wà tóun gan ṣe tí kò ṣe dáadáa. Kò sí bó ṣe lè rí, kò sí bó ṣe lè rí tí kò ṣe dáadáa. Á ti bọ́lẹ̀ ẹnu mọ́tò yẹn pé tí ò bá jẹ́ kó gbé ẹ lọ sọ títù Ìkòròdú láṣì wà. Nígbà tó ti rí wúwo, ọmọ sọ̀rọ̀ ní kóòtù, ó ń sọ fún yín wípé ìgbà tóun àti bàbá yẹn ti ájù tó ti ń hàn, òun gbé ọmọ òun sáré bọ́lẹ̀ ẹnu mọ́tò, òun lọ bá àwọn mọ́tò tó wà níwájú wípé kó wá bá Mohbad sọ̀rọ̀ fóun àtọ ọ̀rẹ́ ẹ̀ wọ́n argue. She wasn't there when the fight started. It was when she got back there ló ṣẹ̀ṣẹ̀ rí pé wọ́n ti jà, gíláàsì mọ́tò ti fọ́, nǹkan kan. Kò sí bẹ́ẹ̀ nígbà tó ń jà. Dynamo Prime Boy tó ti ní statement bíi 15, ó nígbà tí ó ń bá òun jà, ó lóun sáré wọlé Òun lọ bá kí lorúkọ bọ̀bọ̀ bẹ̀bẹ̀ bọ̀bọ̀ bẹ̀m̀bẹ̀ òṣì.
Prime Boy.
Tó gbé wọn lọ sí Kòròdú.
Cubana Chief High Priest, àbí kí ló ń jẹ́?
Lórí stage, ó lè lọ fẹjọ́ Mohbad sùn, ó lè dẹ̀ sọ pé òun ń bọ̀, ó dìde, ó fòun síbẹ̀ yẹn. Ìgbà tóun máa bọ́ ta, òun ò bá anybody mọ́, gbogbo wọn ti lọ. Ṣèbí nǹkan tí Prime Boy kọ́kọ́ sọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Ó kọ́kọ́ sọ wípé òun àti Wùmí náà jọjà. Ìgbà tó tún yá, tún sọ pé òun àti ẹ̀ làwọn jọjà. Ẹ̀ ó bọ̀ òun ágíù ni torí pé òun bá dá sọ̀rọ̀. Òun wà lọ fẹjọ́ ẹ̀sùn Cubana or whatever that one call himself, that rubbish guy. Òun lọ fẹjọ́ ẹ̀sùn.
Cubana Chief Priest.
Ìyẹn wá lọ nígbà tó òun dẹ̀ máa wò ó, òun kọ̀ dé ta, òun ní pé gbogbo wọn ti fòun lẹ̀, òun ò rí anybody. Ó tún sọ yẹn o, ó ti fílẹ̀, kò rí anybody. Ó tún sọ another one wípé ìgbà táwọn máa fi dé ilé Mohbad lálẹ́ ẹjọ́ yẹn, táwọn máa délé, òun kò gbé báàgì òun, òun lọ sílé tòun ni. Òun gbé báàgì òun gbà tó dára ọjọ́ kejì, òun dẹ̀ lọ sílé tòun. Ó tún sọ yẹn o, ó di mẹ́ta, ó di mẹ́ta. Ẹ̀rí yẹn mú àwọn tó pè ní suspect. Bẹ́ẹ̀ ṣe máa bá Nàìjíríà police fà wípé they been held on for so long. There is a lot of things that lè ṣe fún wọn. Tó bá jẹ́ ni tó máa gba tó máa jẹ́ surety wọn ni tí àwọn yẹn lè máa hold responsible. Tó bá ní international passport, ẹ gbà lọ́wọ́ wọn tí wọn ò ní lè lọ anywhere. Bó ṣe hold wọn síbẹ̀ yẹn lọ is illegal. They shouldn't hold them for that long because they are not being tried.
Bẹ́ẹ̀ ni.
They are still suspect.
Nigerian justice system is so bad, sincerely.
Guilty ni kò ń ṣe wípé ẹ̀yin tẹ́lẹ̀ ń jà fún justice for Mohbad, ẹ̀yin náà lẹ tún wá ń dáwó kiri fún àwọn tó pè ní suspect láti fi lè help wọn kúrò bẹ́ẹ̀. Definitely, why are you fighting? There is nothing. You cannot get that justice for Mohbad because wọ́n ti da gbogbo ẹ̀rú. Àwọn tí wọ́n bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú Mohbad kan jẹ́ kó go through gbogbo nǹkan tó go through nílé ayé ẹ̀. Gbogbo nǹkan tó go through yẹn gan, ó pẹ̀lú nǹkan tó máa contribute mọ́ nǹkan tó ń ṣe. Àwọn nǹkan tó go through yẹn ti pẹ̀. Ẹlòmíì tó bá go through stress, tó go through depression, ẹlòmíì ọtí ló máa lọ máa mu, ẹlòmíì sìgá ló máa máa mu, ẹlòmíì máa di drug addict lórí ẹ̀. Kò dé ṣe gbogbo narcotic drug yìí, ó ní ìtọ́bó ní kálukú lára mu, but àwọn kan máa máa mú lóríṣiríṣi. Bá ṣe mu tramadol náà, máa máa mu tramadol náà, máa máa mu eléyìí náà.
Wọ́n máa da gbogbo ẹ̀ pọ̀.
Wọ́n dẹ̀ máa máa mú pọ̀ ni, wọ́n máa máa mú pọ̀ ni. Ó dẹ̀ ní má ba system tó ti weak dànùdànù nísìnyí. Bírú mi bí bá mu ṣí bí kínkín ní ọ̀kan fí báyìí sí, mi ò ní sùn fòdìdí ijọ́ 4 because mo ti go through depression. Ó pọ̀, system mi ò gba coffee mọ́. Tó ti bá wọ́n léèyàn kan tó ń mu coffee sì kí wọ́n sọ pé mo fẹ́ mo èmi náà fẹ́ kára tí bá lọ mú, mo máa fi ṣe ra mi léṣe ni. Fún nǹkan bí gbogbo àwọn oògùn yẹn ṣe rí nìyẹn. Ẹ wọ́n bí yín kẹ́tì ẹ̀rọ lọ sí gbogbo ibẹ̀ yẹn. Àwọn tó kú ní ọmọ tó kó depression bá, tó kó gbogbo ẹ̀ bá, gómìnà Lagos State fúnra rẹ̀ ló jáde, ló sọ pé téèyàn kan bá kú ní ìyàn, even after 2 years, tẹ́ni tó bully yẹn bá wá ṣẹ̀ṣẹ̀ wá kú, tó bá kú, àwọn tó bully ẹ̀yẹn náà máa try. But àwọn tó bully ẹ fi wọ́n lẹ̀, wọ́n rìn freely lójú títì. Ọmọ ẹ̀jẹ̀ ọ̀run ní ẹ̀yìn wèrè kan lẹ kóra yín jọ, lẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ burúkú fún, lẹ̀ ń ṣe fún. Kí etí gbogbo wá nígbà tí Prime Boy sọ wípé òun bá wọn délé, òun dẹ̀ gbé báàgì wọn, òun lọ́lé wọn. Ó tún jẹ́ Prime Boy yìí náà ló sọ wípé ìgbà tí Cubana orí burúkú kan tó fòun lẹ̀ nínú hall.
You can call in now. Let another person, Folashade, you can call in. Nobody is stopping you from calling in, please. Because I can see your comments that bí ìgbà tó yẹ pé
Òun ò bá mọ́tò anybody níbẹ̀, gbogbo wọn ti fòun lẹ̀, ó ti lọ. Then báwo ló ṣe wá jẹ́ pé ìwọ tó fi sílẹ̀ tó lọ tó bẹ́ẹ̀ ní mọ́tò níta, ìwọ náà ló tún bá wọn délé, ló tún jẹ́ pé gbà tó délé wọn tó dàárọ̀ ọjọ́ kejì, ó gbé bàjẹ́, ó lọ sílé, gbogbo oríṣiríṣi statement. Ìwọ kan náà ló tún sọ pé òun àti Wùmí ló jà, ọ̀rọ̀ wọn ló ń bá wọn dá sí ìdí kan oríṣiríṣi. Tí kò bá rojọ́ kankan ló máa da, tí kàbá dẹ̀ da, Ọlọ́run ọba dànà. Wọ́n kàn fọmọ Liam yẹn sílẹ̀. Èmi ò tiẹ̀ sọ pé nǹkan tó bá wù wọ́n káwọn kọ́ máa fi Wùmí ṣe bọ̀, kọ́ fi ọmọ Liam yẹn sílẹ̀.
Wọn ò ní jèrè ọkọ wọn ò ní.
Bọ̀ gbogbo wọn náà sì máa ṣòfò alẹ́. Gbogbo àwọn tó ń bú ọmọ Liam yẹn, tó ń sọ̀rọ̀ burúkú sọmọ kókó yẹn, wọ́n máa ṣòfò alẹ́ ni.
Bó ṣe ń ṣépè. Kò tiẹ̀ dá rárá.
Jẹun ọmọ ní lọ́lọ́run máa gba ẹ̀mí àwọn ọmọ wọn lọ́wọ́ wọn lágbára Ọlọ́run.
Thank you, ma. Thank you, ma.
Bẹ́ẹ̀ kọ́ bá pè sórí show ẹ, kọ́ bá sọ̀rọ̀ against mi.
Máa ṣe wèrè fún onítọ̀hún yẹn o, kọ́ rọra kọ́ ṣe kinní o.
No, wọn kò sọ̀rọ̀ against yìí. Àwọn ń sọ̀rọ̀ ní pé àwa, wọ́n ní àwa ń gbèjà Wùnmí ni. Wọ́n láwọn ń gbèjà. I'm sure they shall all read this. Ima, okay. Folashade, I know you have said it that apologize for your false accusation. She can accuse, it doesn't matter. Like I do say, when you're a presenter, people will say things. The least I can do is just block that person. But what she has said, I've explained to her. Maybe she doesn't understand. I cannot just say, pé lóòótọ́ lóòótọ́ ni Wùnmí ṣe nǹkan tí kò tíì ṣe. Was Mohbad shot by Prime Boy ní Kola? Why is Prime Boy remanded in jail? No, she's saying that Prime Boy too, wípé since ẹ pé wọ́n yìí jẹ́ pé ó yìí case wọn pé kò yẹ kán remand wọn to that extent. That's what my caller is saying. So she's not saying pé Prime Boy jẹ̀bi. Get it right, ma or sir. Ibrahim, kudos. Okay. I think all hands are on deck, ma. A Twitter handler named Toyin Raji. Ṣàpè wọ́n ti ní wọ́n ti gbé Toyin Raji yẹn, wọ́n ti ní wọ́n máa sue yẹn. That's good. Toyin Raji has been sued for the fake story. Ọba Elegushi, although she later deleted the fake news, but she's now on the spotlight. Wherever she resides, I read the news online. Ṣé ti rí gbogbo news ẹ̀? Wọ́n lọ́sẹ̀ ti lọ, ah, ó tiẹ̀ ti da, wọ́n lọ́ ti fẹ́ gbé kan nínú yín. They will meet all their Waterloo lágbára Ọlọ́run. Well, it's better for us to understand, to ensure that we don't say. Somebody was saying that he named so many of us bloggers and said we are all responsible for the fight in the family because we are taking side. They won't listen, don't mind them. You understand that we are criticizing, that is the fact that we bloggers caused the division in the family. No, no, sir or ma, we did not. Wọ́n ní tí aláǹgbá ò bá wọ, tí ò bá lanu, tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. And like I said on this platform, I am not fighting for Wunmi. If you don't get it, I'm fighting for fairness, justice and fairness. Justice and fairness for all. Even for those people, Prime Boy, if you have heard what I've talked about on this platform, I've said it that why would Prime Boy still be remanded? Of course, Prime Boy even didn't know that he had a play that day. He was arrested because of they said they had a fight. Do you understand? Baba caused it himself. If you want to be truthful to yourself, right from the onset, ni Baba ti gbé gbogbo ayé wọn, wọ́n ti gbélé àwọn èèyàn lọ́wọ́. Ṣé bàbá máa ní àwọn ò gbọ́? Okay, daddy, tó bá yẹ pé ẹ mọ̀, ẹ wo Liam. Liam is only 6 months, àbí 7 months ló pé sí mi ò tiẹ̀, ó lọ pé 7. See how tall that boy is. Ẹ̀yin ò rẹ́sẹ̀ ọmọ yẹn, Baba Mohbad, ẹ̀yin fúnra yín, your heart of hearts, because you confirmed to one of the bloggers tẹni kó bá yín wáyàwó ní London gbà yẹn wípé ẹ̀yin mọ̀ pé ọmọ yín ló ní Liam. We played it on this platform. You confirmed that you know that ọmọ yín ló ní Liam pé, but àwọn public ló ń béèrè. So it's going to 8 months. See how tall that boy is. Your son is a tall man, Daddy Mohbad. Ọmọ yín ga, fine boy pẹ̀lú mú ẹ̀ tó point tí ò dàbí mú tiyín. Imú ọmọ yẹn point. Bàbá, ọmọ yẹn òun ni àwọn èèyàn ń bá yín ṣépè fún tó ń bú yẹn. Ọmọ ọmọ yín ni, ẹ̀yin gan mọ̀. Kó wá jẹ́ pé ẹyọ kan ẹlẹ́tẹ̀ máa ṣe tẹ máa jáde wípé please, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, I appreciate the fact that you are fighting for justice for me, for my son. Keep Liam out of this. Ẹ wò, wọ́n ṣe fọ́tò síta. I can see so many people are saying, why is Wunmi releasing pictures? Why is she releasing videos? This is a girl that said she called Iyabo Ojo in the middle of the night pé òun ò lè sùn because tó ti gbé bàbá mi wá fọ́mọ òun. Bàbá kẹta. Ẹ kàn ń gbé bàbá. Ẹ̀yin náà lẹ sọ ẹni tó bá wo ojú Sam Larry bí nígbà tó kàn dá sí méjì ni. Nígbà wo ló tún wá jọ Elégùṣì? Ìgbà wo ló tún jẹ Ṣùmúdà? Kí nìyẹn ń jẹ Bella? It goes to show that you're just looking for everything, anything to pin that girl without having concrete evidence. It's not fair, sincerely. For all you mothers, mo kò fẹ́ kẹ́ gbàgbọ́ ni.
Mo kàn fẹ́ kẹ́ ní ìgbàgbọ́ kan wípé Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rírú ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rí ìdààmú tó máa jù yín lọ. Nǹkan tí ojú Wùnmí rí within this few months, mi ò rò pé ojú ẹ̀ lè rí mọ́ láyé ẹ̀ tó máa fi kú. Mi ò rò bẹ́ẹ̀. Ẹ wo bó ṣe ń confirm níbi tó ti ń sọ̀rọ̀ yẹn wípé ẹ ó ti Mohbad sọ tẹ́lẹ̀ pé ojú ẹ̀ máa rí ibi tóun bá kú. Ẹ dẹ̀ dúró lé. Meanwhile, most of these people on TikTok are doing it. In fact, they are there 24/7. Wọ́n máa ń ṣíwọ́ fúnra wọn ni. They are making money out of it. We are not saying people should not make money. Of course, it's content. They have brought it as content, but be truthful. At least be open-minded. You can say I'm biased. I don't see myself being biased. I may sound biased to you, but I am not. God sees my heart. I am not. I will never sit down here and say, yeah, Baba Mohbad ò lè béèrè ikú tó pọ̀ mọ́ òun. No. Because nǹkan ta fẹ́ mọ̀ gangan ni pé kúrò ló pọ̀ mọ́ Baba Mohbad. Baba Mohbad náà fira wọn síta tó ń jẹ́ káwọn èèyàn attack wọn. Tẹ́ bá rántí, mo ti ṣe show lórí bíbá rí tí mo ní Baba has right nígbà tí wọ́n lọ sin ọmọ wọn nítorí pé bàbá ò rí bí gbọ́mọ sí ni. Initially, gbogbo wa la kọ́kọ́ condemn baba. But we now came back and said, ah, Baba has spoken, no. But after that, Baba went on and on and on and on. Wọ́n dẹ̀ ń ṣe lọ. Èmi yìí sọ bíbá ìjọ yẹn pé mo ní àmúta adúpẹ́ bàbá ò tiẹ̀ sọ̀rọ̀ síta mọ́. Àṣé bàbá aṣá àti ẹ̀gbọ́n kankan. Ẹ bàbá ti lọ Ghana lọ ṣe interview. They were asking Baba straight question lórí interview yẹn. The Ghanaian man was asking about Wunmi's atrocities, according to him, alleged atrocities. Baba was quick to answer pé yes, Wunmi ń dókó kiri. They asked Baba wípé Mama Mohbad ńkọ́? Àwọn gbọ́ pé ẹni Mama Mohbad náà dóko. Baba ní it's my family matter. So Wunmi is no more your part of your family. The Wunmi tẹ̀ ń gbé sẹ́yìn tẹ́ ló ń ṣàdúrà fún Baba Mohbad. Wunmi tẹ́ gbé káàkiri tẹ́ lọ sórí òkè lọ gbàdúrà fún kó lóyún. Kò ṣe family yín mọ́. You are quick to push her under the bus for everyone to kán rí kán jẹ́ bí kòkò. Ẹ gbé Wùnmí sí abẹ́ kòkò. Ẹ gbé ọmọ ọmọ yín, ọmọ kan ṣoṣo tọmọ yín fi sílẹ̀ fún yín, ẹ gbé sí ẹnu ìkòkò. Ẹ gbé Wùnmí sí ẹnu ìkòkò. Ẹ ti gbàgbé pé ìyá kan náà ló bí Wùnmí. Abdulrahman said his favorite child was the one who signed the African TV contract on his behalf. That's they said Blessing. Blessing. Tẹ́yìn gan bá máa wò ẹ ti ẹ̀gbọ́n náà. Where is this Blessing? Ṣé bọ́mọ bàbá ẹ̀, ọmọ ìyá ẹ̀ ní Mohbad tó kú yìí? Ǹjẹ́ rí Blessing taari kó tiẹ̀ sọ̀rọ̀ pé justice for my brother? Ẹ jẹ́ ká fi tibi kékeré mọ́ ọ̀lẹ̀ jẹ. Blessing has never come out, but she was quick to sign with her father láti gbé ogún, gbogbo ogún ọmọ wọn kan gbé fún African Television man, 75-25. Where is she? At least kí Mohbad tó kú, àṣà ní nǹkan kan tó ṣe fún ẹ. Ìyẹn ìwọ Blessing. Where are you? Why are you not fighting for your brother's son? Àbẹ́yìn náà ti gbàgbọ́ pé òun kọ́ ló bí ni. Wọ́n lédìyẹ ò kí ń kú kán dẹyin ẹ̀nù la gbọ́. Ọ̀dọ̀ tí ni mo ti kọ́kọ́ rí. Ẹdìyẹ kú, ẹ dẹ̀ mú ẹyin ẹ̀, ẹ tòwé ẹ̀ sínú igbó. Ẹ mú ẹyin ẹ̀, ẹ fọ́ kẹ́nẹkẹ́nẹ. Ẹ bà ẹyin ẹ̀ jẹ́, ẹ bẹ̀yìn Mohbad jẹ́. Ẹ bẹ̀yìn Mohbad jẹ́ gidi. If we don't get justice, it's from your family. That family has ruined everything. Mo sọ orin tí bàbá kọ pé bàbá ti pé àwọn ò lè rí justice nǹkan kan. Bàbá yà wò pé wo, let me cash out o, torí time yìí. N tó ń sọ fún bàbá nìyẹn. N tó ń sọ fún bàbá nìyẹn. Meanwhile, wọ́n dẹ̀ ń paint pé Wùnmí ò dá, ẹ jẹ́ ká máa bá Wùnmí jẹ́ sí, tá bá ti ń bàjẹ́ tá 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 kẹ̀ bóyá gbogbo àá lè máa ṣe ti understand. That is exactly what they're doing. Nothing else. Please. He built the flat in the boys' quarter and shop for her where their father resides. Oh, níbi tó ń gbé yẹn. Olúfúnkẹ́ Karim, everyone has their opinion. You're right, Olúfúnkẹ́. I'm not saying everybody does not have the. I left it open that everyone has their opinion. But your opinion shouldn't destroy that family the more. Your opinion costing the child of ọmọ tó gbé sílẹ̀. Is that a good opinion? No.
So Mohbad built a shop for that girl, you see. Nílé bàbá ẹ̀, wọ́n ní Mohbad kọ́ shop fún ọmọ yẹn. Ó ṣàtọ́jú yín gbà tó wà láyé. Kò lè bad sí yín bẹ́ẹ̀ yẹn náà. A ti mọ̀ pé kò sí family tí ò kì í sí gbà míì, ẹ kàn lè hate ìyàwó ọmọ pé ọmọ yìí nìkan ló ń control. You understand? The Blessing has not said anything till date. Where is Blessing? Àti ẹ̀gbọ́n Àdúrà, Àdúrà ló ń fẹ́ lọ kọ bàbá òun sílẹ̀. Ó lóun fẹ́ lọ ju bàbá òun sí, bàbá òun kì í ṣe bàbá òun mọ́. Àdúrà sọ bẹ́ẹ̀ o, ó lóun máa lọ kọ bàbá, "I'm disowning my father." The same Àdúrà, wọ́n wá sórí online, wọ́n ṣépè fàdúrà, ọmọ bíbí inú yín, bàbá Mohbad. Kò sí bọ́mọ ṣe lè ṣẹ̀yàn, kò sí ẹbí ọmọ tó máa gbàdúrà kó máa ṣépè fọmọ òun, kò sí. Gbèlè ta sí ọmọ ọmọ yín, ọmọ ìjọ òun. Somebody was asking me pé mi ní ọmọ yẹn Wùnmí. Wùnmí and Blessing, we are very close, you see, but now close mọ́. Wọ́n ní Mohbad ló dẹ̀ wọ́n ló rán Blessing lọ sí school. Baba, the baba said it pé òun gan ló rán ẹ̀gbọ́n ẹ̀ lọ sí school. Where is Blessing? Blessing, come out and fight. Fight for that little boy. Ẹ̀yin ò mọ̀ bóyá ọmọ ológo inú yín lẹ gbé sílẹ̀ yẹn. Bàbá Mohbad, ó dà pé bàbá mi, ẹ máa bọ̀, ó dà pé ẹ mọ nǹkan tọmọ yẹn ṣe fún yín jọ́ tó gbọ́mọ sí yín lẹ́sẹ̀ ni. Ó ní mo ti ń lọ o, ọmọ tó máa tọ́jú yín ni mo fẹ́ gbélé yín lẹ́sẹ̀ yìí. Bàbá Mohbad, daddy mi, ẹ gbà Liam rè, mo ń lọ, ọmọ tó máa ṣe yín lógo rè. Ok, ọmọ tó máa ṣe yín lógo rè. Ó wá gbé ọmọ ológo fún yín. Bàbá Mohbad ẹ̀ gbé ọmọ ológo, ẹ̀ dẹ̀ jù sílẹ̀ fáyé wípé kọ́ tún gbèjẹ bó ṣe gbé bàbá ẹ̀ jẹ. It's not fair, daddy. No. Ọlọ́run á jẹ́ kẹ́ rí àtúnṣe yẹn ṣe. Ọlọ́run á fún yín ṣe. We are still waiting for the Nigerian police. We are surprised that this case is taking too long. How long is toxicology and autopsy results? When are you going to release it? We know that they said Prime Boy is going to testify during the inquest, inquest day, when you know that on the 15th of this month or so. So, wọ́n ti mú another day. Maybe after that, bí àwọn máa wọ́n á ní kó lọ, wọ́n á release results, autopsy. Because they said the police said they have I guess they have the results now. They are waiting for toxicology or something from abroad. But we need to know. That is why tí gbogbo eléyìí tó ń ṣe yìí. Okay, I heard that Blessing told Baba to stop all he's doing, but I think the man don't listen to anybody. Ó dà bàbá yẹn máa, ah, bàbá brother, bàbá stubborn. Bàbá stubborn gan. Ẹ ti rí lára wọn, àgbàlagbà tó wọn náà ní school díẹ̀. Bàbá ní school díẹ̀. So Nigerian police, please, we need you. And for you TikTokers that are saying your slogan is no DNA, no burial. Ṣé mọ́ ń tẹ́ máa ṣe? Ṣé rántí Tolúwa ló nílẹ̀? Bàbá wa ń dé. Tẹ́ bá ti rántí ẹ̀. Ẹ̀ ní sìnkú yìí. Àlẹ́ ẹ̀ ní sìnkú yìí. Ń tẹ́ yìí máa ṣe gbẹ̀yìn nìyẹn. Ẹ yìí máa sọ fún wọn pé wọn ò ní sìnkú Mohbad. Torí mi ò mọ nǹkan tó kan ẹ̀yìn bẹ̀ tẹ́ ní no DNA, no burial. You can go and ẹ mọ nǹkan tẹ́ máa ṣe. Ẹ mú òkú Mohbad kẹ́ gbé jẹ. Tẹ́ bá ní no DNA, if Wunmi says she's not doing DNA, kẹ́ wá ẹ má sìnkú yẹn mọ́. You are there, your slogan is no DNA, no burial. Who are you? Ẹ bá wọn bàbá Mohbad tán, ẹ bá wọn tán. Bàbá sọ fún yín pé no burial, wọ́n ń tàn yín, tá ń lò kù. Tó bá yá, they will do the right thing. Ìgbà tó bá yá gan, government á mú kọ́ lọ mú òkú, kọ́ lọ sí, kọ́ lọ gbé dànù, kọ́ gbé tó bá yá yín, because wọ́n ti mú un tó máa mú lára ọmọ. No DNA, no burial lẹ́ ń sọ. Some of you are even saying you will protest. Protest over what? Over what? Mohbad ló máa kọ́kọ́ kú ni. Over what? So if they come out and tell you n tẹ́ ẹ fẹ́ gbọ́ gangan, tó bá sọ fún yín pé kò báyìí ló pa Mohbad, ẹ ní wọn gbọ́dọ̀ sí. Ẹ lẹ́ẹ̀ máa jà, ẹ máa protest. Wọ́n á fìfọ́ fọ́ gbogbo yín lẹ́sẹ̀, orí yín á pé wá, ẹ máa lọ protest irọ́. Kí lẹ̀ ń protest? By the time you understand what is going on, orí yín á pé wá. My people, thank you so much, jàre. Ah, wọ́n ní Wunmi ò ní right lórí òkú. Abdulhamid said, you said Wunmi has right over Mohbad's corpse than Bàbá Mohbad. Ah, àwọn tí wọ́n ní bàbá Mohbad ló ní òkú. Ṣé ń gbọ́? Ebony Àríkẹ́ sọ pé Wùnmí ló pa Mohbad. Ebony Àríkẹ́, obìnrin màá ló ń jẹ́ Ebony Àríkẹ́ yìí. Wọn máa ní dẹrù tí ò ń ṣe tiẹ̀ lé ẹ lórí tọmọtọmọ. Be careful. Let's wait. Ebony Àríkẹ́, ẹ ṣe ní sùúrù, kẹ́ mú òótọ́, kẹ́ mú òótọ́ dání. Case yóò tí dé court, ẹ ní sùúrù. Gbogbo ohun tẹ́ fẹ́ gbọ́ lẹ́nu Wùnmí, ẹ gbọ́ ní court gangan. Ẹ má tí kú de kú. Ẹ má jẹ́ àgbẹ̀ṣẹ̀. Ẹ wo bẹ ṣe sọ authoritatively, Wùnmí ló pa Mohbad. Wùnmí ló pa Mohbad, bíi pé ẹ wà ń bẹ̀, ẹ rí ìgbà tó gbébọn fún. Kí ló fi pa Mohbad? Ebony Arike said, show us certificate of marriage that changed Wunmi's name to Aloba. Ebony Arike, ṣé ẹ gbọ́ pé ẹ má bú wọn o, bóyá wọn ò understand. Ṣé ẹ gbọ́ pé wọ́n ṣe traditional wedding ma? Ṣé ọkọ̀ kan ṣe baby mama lásán? Wọ́n ṣe traditional wedding. So traditional wedding entitles you to be a wife in Africa. Torí mi mo gbà tí gbogbo ilé bẹ̀rẹ̀. Ó entitle yín kẹ́ jẹ́ ìyàwó. Mọ̀mí mọ̀ ẹ́ ń ta kọ́kọ́ ń ṣe nílẹ̀ Yorùbá gangan nìyẹn ká tó bẹ̀rẹ̀ sí ń gba àṣà òyìnbó. Tó bá ti fẹ́ wa ní ṣùlọ́kà yẹn náà pè ní wọ́n fẹ́ ní ṣùlọ́kà. Ṣé wọ́n fẹ́ Wùnmí ní ṣùlọ́kà àbí wọ́n fẹ́ ní ṣùlọ́kà? Ìyẹn ni kẹ́ kọ́kọ́ wò. Customary marriage is acceptable in Nigerian law because kò tí ì yé yín. Ó mà ṣe o. Ẹ bẹ ṣe sọ authoritatively, Wùnmí ló pa. Gbogbo narrative tẹ́ ń bú wá gangan pé wọ́n jà ní ọjọ́ yẹn. Let's assume pé wọ́n tiẹ̀ wá jà lálẹ́ ẹjọ́ yẹn. So Wùnmí ní agbára gidi láti na Mohbad pa. Gbogbo lédè wà ń bẹ̀. Wọ́n ló gun, níbo ló ti gun? Ebony Àríkẹ́, mo wá rí i pé ẹ máa wà òkè. Ó dàbí pé àwọn tó máa wà òkè ní ẹ̀yin tí mind yín ti wà, ṣe mọ̀ pé sometimes tí mind yín bá ti wà corrupt, no matter what people tell you, you will not understand. So you understand. So I understand you. It's not your fault. It's not your fault. Mind yín, Ọlọ́run má yẹ ká ṣìrìn ni. Ẹ ti wà unfortunate pẹ̀lú àwọn ibi tẹ́ ń lọ, ibi tẹ́ ti ń lọ gbọ́rọ̀. You have been very unfortunate, honestly. Ah, ó dùn mí o. Ọpọlọ yín kúrú. Mo rí bẹ́ẹ̀ náà, honestly, ó dùn mí gan. Wọ́n ti bọkàn yín jẹ́. Gbogbo platform tí ò jẹ́ kẹ́ máa lọ, ẹ ti lọ jókòó síbẹ̀ níbi tó ti ń kígbe. Màá gbẹ̀san, màá gbẹ̀san Wùnmí, màá gbẹ̀san lára Wùnmí, màá ṣe, màá mọ̀. Wọ́n ti bọkàn yín jẹ́, wọ́n ti change mind yín. Ẹ̀yin ẹlòmíì nínú yín gan tó kàwé, wọ́n ti mú ọpọlọ yín, wọ́n ti bá yín yí sódì. Àwọn tí ò ka dòǹpà, tí wọ́n mọ nǹkan kan, ẹ kàn ti wà unfortunate. Ó dùn mí gan. You've been very unfortunate to have been sitting on wrong platforms. Go to platforms where your minds will be open. Honestly, wọ́n wà very unfortunate ni. Kò ń ṣẹjọ́ wọn. Ẹ pẹ̀lẹ́, ẹ wà alright. Thank you so much, everyone that has come tonight. I pray that when I come back from work tomorrow, we'll be able to sit together and have another gist on the happenings in Nigeria and all. You understand? I pray that ọ̀rọ̀ Mohbad yìí á lójú, á ní kìíní. Nigerian police, please do something about this DNA. I'm sorry, ló kàn pẹ̀lú DNA. Do something about the autopsy so that people will at least will give us rest of mind díẹ̀. Ó dà pé nǹkan tó yìn bá gbogbo wọn lọ́kàn jẹ́ nìyẹn. Please, let's do something good on that. Thank you so much, everyone. I appreciate and I love you all. Have a wonderful, wonderful. For all my star givers, I love you. If you still watch my show, you can still buy star. Help condition Ajoke. God bless you. Love you all. Have a wonderful night. Bye.